Àwọn kankan wà tí mi ò like nípa King Sunny Adé personally, even káwọn band boys wọn tó wá sọ́dọ̀ mi kan tó wá sọ̀rọ̀. Mr Sport sọ pé nǹkan tí Taye Currency ṣe fáwọn òun ni àwọn sọ. Tilẹ̀ ń tọ́ lọ́hùn, Mr Sport ò fẹ́ ká gbé kinní ẹ̀ jáde. Bẹ́ẹ̀ni, mi kàn sọ fún Mr Sport nípa mistakenly ló jáde, mistakenly kọ́, mo ti jáde. Yes.
Aláǹgẹ̀rẹ̀.
Ẹ̀gbọ́n mi Akin George, táwọn náà jẹ́ staff, wọ́n wá pè bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́ pé, ah, Délé Adéyanjú, head of station wa, fẹ́ máa ṣàgbálẹ̀ tún yẹn, ó ní ìdí platform. Bọ̀dá Yínká wọ́n wá sọ fún mi pé ẹnìkan tiẹ̀ ti sọ pé Pasuma ń fún mi ní owó lóṣooṣù. Then àwọn tó ń sọ pé tó máa sọ̀rọ̀ Paso pé mò ń defend nǹkan kan ni pé
Aláǹgẹ̀rẹ̀.
Gbàtà ṣe interview, backlash yẹn pọ̀ fún mi tí àbúrò yan lọ́wọ́. Nǹkan kan wà pẹ̀lú mi, mi ò kí ń edit, mo ṣe dá síta. Ìyá àwọn èèyàn sọ pé tí Wàsíù Àyìndé bá gbá mi mú, Wàsíù Àyìndé máa pa mí, Wàsíù Àyìndé máa lù mí. Àwọn èèyàn kan sọ pé kí n máa bẹ̀rẹ̀ sí kọ́lọ́pàá rìn. Èmi ń rìn normal, èmi kàn ń ṣe tèmi lọ. Gbà tó wá di April 1, content là ń tà. Nǹkan tí mò ń ṣe tí máa ṣe nítorí owó, kò sí nǹkan tó burú mbẹ̀. Even kẹ́ ẹ sọ pé Àgbàlẹ̀tún da fújì rú for personal gains, tó bá rọrùn lọ bẹ̀rẹ̀ tiẹ̀.
Àtàgbà àtọmọdé, kájọ máa gbẹ́tò yìí o.
Iṣẹ́ oríran mi mò ń ṣe, iṣẹ́ oríran mi mò ń ṣe o.
Bàjá ló bọ́ wọn jẹ́ rẹ̀ kéda ìròyìn.
Lígálígálí.
Ń Paso dé ni.
Ohun tó bá wù wọ́n
ní orin Paso nìyẹn.
Ní kí wọ́n ṣe kí ni?
Kí wọ́n sọ ni.
Sáré wá wo ìtàn náà, ògo.
Ògo, ògo, ògo Olúwa ní ògo tí mo wí yẹn tàn débi pé ó.
Ok, ìtàn náà.
Tó ń tan náà gan ò wálẹ̀ tó. Kò séèyàn tó máa lóun ò mọ òṣùpá. Tabarẹ́ni tó sọ pé òun ò mọ òṣùpá.
Ẹ fi sílẹ̀, bóyá orin ìyẹn ò jáde Àfàìmọ̀ kó má jẹ́ Kò bá máa jẹ́ lórí ilẹ̀, wọ́n á ti rògo.
rí. bóyá inú ilẹ̀ ló ń gbé. Òṣùpá o.
Àlàbí ọjọ́ yẹn máa rí o.
Ó Pasuma. Ẹni táyé ti rò pé kí ni
Lè bá wọn jẹ́
ní ọmọ ò padà.
Ẹni táyé ń fọwọ́ sọ̀yà
pé ọmọ àníyá.
Ṣé Ọlọ́run.
Ò bójú mi jẹ́.
Gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́.
Ìgbà kan lèmi ń sùn lè àkọ́kù.
Ìgbà kan lèmi ń ṣiṣẹ́ lẹ́fàRCN.
Gbogbo ẹ̀ náà.
Ó ṣe Ọlọ́run.
Ò bójú mi jẹ́.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí lónìí. Àlejò ńlá ni mo ní. Ọkùnrin kan wà, bàbá Tóyìn ló ń jẹ́. Ó níyàwó kan, ìyá Tóyìn o.
Bàbá Tóyìn náà ni. Ìfẹ́ wọn pọ̀ púpọ̀, kò ṣeé kó rárá. Wọn kì í bára wọn jà, ayé ò rí àárín wọn.
Ìfẹ́
màmá Tóyìn ó pọ̀ sí màmá Tóyìn yóò kọ́mándà nìyẹn. That's 1987 nínú Patience.
Patience.
Sùúrù la fi ń ṣọkọ obìnrin.
Sùúrù la fi ń ṣọ. Àgbà tó ní sùúrù, ohun gbogbo ló ní. Àgbèrè wa dé.
Àwọn lólòdù orin tuntun. Àgbèrè wa dé. Àwọn lólòdù orin tuntun. Tó bá jẹ́ tó lórin, ọba ló fi rán wa. Àgbèrè wa dé. Àwọn lólòdù orin tuntun.
Extravaganza.
Extravaganza, Barrister, that should be 9
Okay. Extravaganza. Now, ojúmọ́ re ni o.
Ojúmọ́ re ni ilẹ̀ tó mọ́ mi lé ní o. Ojúmọ́ re ni ọ̀nà ṣí ọ̀nà lọ. Ojúmọ́ re ni.
Orí owó, owó mo jí lówùúrọ̀ yìí,
Orí lórí mi, mo fẹ́lẹ̀ dá sọ̀rọ̀.
Wípé kò rí mi lànà rere Orí
fún mi. owó, owó lórí mi.
Ẹ bá mi dárúkọ yín fún àwọn èèyàn tó ń wò wá báyìí.
Orúkọ mi ni Délé Adéyanjú, tí àwọn èèyàn ṣẹ̀ tún ń pè ní Bámidélé Adéyanjú ń sìn. But Délé Adéyanjú, Délé Adéyanjú.
Délé Adéyanjú. Àgbàlẹ̀tù. Èwo ló kọ́kọ́ wá?
Àgbàlẹ̀tù.
Àgbà máa ní àbágbàlẹ̀tù?
Àgbàlẹ̀tù ló kọ́kọ́ wá.
Kí ló má Àgbàlẹ̀tù wá?
2007 l'Àgbàlẹ̀tù bẹ̀rẹ̀. Mo kúrò ní Radio Nigeria, Gold FM Iléṣà. Mo lọ sí Èkó torí pé mo jẹ́ èèyàn kan tí mo like adventure gan, ara mi ò dẹ̀ balẹ̀ naturally. Tí n bá ti ń ṣe nǹkan níbì kan, ohun kan máa ń tètè sú mi. So tí n bá ti wà níbì kan pẹ́, mo máa ń rí i pé bí ìgbà tí life èèyàn tí yóò fẹ́ tẹ̀síwájú, nítorí tí ò bá ti sí adventure, mo máa ń feel pé ọdún kan náà la wà. So mo fẹ́ kúrò n'Iléṣà, ojú mi wà l'Ékòó pé nǹkan tí mo ní lára Tí n bá gbé dÉkòó, mo believe pé ó máa ṣètẹ́wọ́gbà. So mo rìn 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 gan. Eventually mo ráàyè sí MITV níkẹjà, MITV Star FM. Wọ́n mi ò ṣe ju Seven, yes, 2007 April, láìpẹ́ April 2 or thereabout.
2007.
So but mi ò ṣe ju 3 months plus lọ, torí pé iṣẹ́ yẹn pọ̀ gan. Then mo máa ń sick púpọ̀ jù, like almost every weekend. Àwọn kan sọ pé Èkó ló ranjú mọ́ mi, but Èkó ranjú mọ́ mi kọ́. Ó dà pé omi tá à ń mu àti condition tá lẹ́kọ̀ọ́.
Níbo? Ibo lẹ tí ń mú mi yẹn tẹ́lẹ̀ tó yàtọ̀ lẹ́kọ̀ọ́?
Ibi téèyàn bá ti ń gbé, téèyàn bá ṣe change environment láti Iléṣà lọ sékòó. Ìgbà tí mo lọ sékòó, tí mo ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ 2022 náà, mo nírú episode yẹn again. Nǹkan tó sọ mí di ẹni tó ń mọ mi inú ke nìyẹn tí mi fi lè mọ mi inú ọ̀rá mọ́.
Up till now.
Ní ìgbà yẹn mi ì ṣe ju 3 months plus lọ, but I sickness yẹn máa wá pọ̀. So Ọlọ́run wá ṣe sásìkò yẹn, ẹni tó jẹ́ mummy mi in the industry, that is Mrs. Bọ́lá Tító Joseph, wọ́n wá sọ pé, "Délé, kí ló ń bá kiri? Ó dà, máa bọ̀," because kí n tó lọ, level 6 officer ni mí, school cert ni mo náà fi gbà mí, but wọ́n gbà mí based on ẹ̀bùn tí mo ní ni, kò ń ṣe pé bóyá ìran mi kan sọ̀rọ̀ rí, but uncle ẹ̀yin ọkọ wọn Káyọ̀dé Joseph, wọ́n rí ẹ̀bùn yẹn nínú mi. So ìgbà tí mo máa lọ, level 6 mo wà, mo dẹ̀ resign. Ìgbà tí mo padà, wọ́n pè mí padà pé kí n máa bọ̀, kí n máa worry, pé àwọn máa fún mi ní level 8. Level 8 ló máa ń fún àwọn tó bá jẹ́ graduate. So ìgbà tí mo padà dé, wọ́n fún mi level 8. Wọ́n wá pè mí sọ́fíìsì wọn nígbà tí mo ṣẹ̀ dé padà. Wọ́n ní pé ètò tó ń ṣe kó o tó lọ, ètò bàbá ètò lọ gbà padà. Mo wá bẹ̀ wọ́n pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n gbà, nítorí pé àwọn boys mi tí mo fún ní program ẹ̀ tó ń ṣe lọ kí n tó lọ, mo ní wọ́n ti ń fi program ẹ̀ jẹ́ orúkọ ń gbòòrò. Mo ní tí n bá padà bọ̀ síbẹ̀ ń sìn, mo ní wọ́n ní rí fi jẹ́ orúkọ. Mo ní mi ìwà bereft of ideas, pé ideas máa. Wọ́n ní kí ló fẹ́ ṣe? Ó kàn wá from nowhere. Mo ní màá ṣe program mi, kí ni title ẹ̀? Wọ́n ní Àgbàlẹ̀tù. Kí ló fẹ́ máa ṣe lórí ẹ̀? Mo ní màá máa sọ̀rọ̀ nípa àwọn olórin àtijọ́. 2007. Wọ́n ní lọ wá time Bẹ́ẹ̀ ni, bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn, torí nígbà tá a bẹ̀rẹ̀, àwọn record kéékèèké àtàwọn láfẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ah, mi ì lọ cassette rárá, àwọn record, because a ní turntable méjì ní studio Gold FM nígbà yẹn, FM Iléṣà.
Àwọn olórin àtijọ́. Iléṣà.
So òun la fi bẹ̀rẹ̀ 2007. That should be around August. Táwọn èèyàn bá rí mi, wọ́n máa ń comment mi orí social media lẹ́yìn èbú ti máa ń wá pé kinní kan orí ẹ̀ dàrú, ò ní kúre, ò ní jèrè. Orí social media nìyẹn, but tí n bá rìn láàrin àwọn èèyàn, àwọn èèyàn máa ń kí mi, wọ́n máa ń sọ fún mi pé iṣẹ́. So mo máa ń gbà mí, máa ń wonder pé àwọn tó ń bú mi yẹn, àwọn wo làwọn? So àwọn ní mi ò ṣe, but àwọn èèyàn máa ń sọ pé, in fact, àwọn èèyàn máa ń sọ pé ká ní pé irú nǹkan tí à ń ṣe yìí ó ti wà tipẹ́ tipẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn rumour tí a ṣẹ̀ wá ń try láti ọ̀mọ́lẹ̀ sí i pé à á ti yanjú ẹ̀ tipẹ́ tipẹ́. Ṣé mọ̀ pé látijọ́ kò sẹ́ni tó ń gbé mic sẹ́nu onílù, àwọn band leaders náà máa ń face. Ó dà pé ó dorí tiwa lábẹ̀rẹ̀ sí ní bá àwọn Àwọn onílù, elégbè, engineer sọ̀rọ̀.
onílù. elégbè, producer, Kankan.
Àwọn ló dẹ̀ ní information lọ́wọ́ jù.
Producer.
Producer, àwọn náà ní information lọ́wọ́ tó pọ̀ jù. Ẹ̀ kálukú á sọ̀rọ̀ ní perspective tiẹ̀ nìyẹn, ò mean pé nǹkan tẹ́ni sọ ló right. Kálukú ló tèmi àti yín ta bá ní gbólóhùn àsọ ẹ̀ right, èmi náà right, interest wa ló ṣọ̀tọ̀tọ̀. Bó ṣe rí nìyẹn.
Àgbàlẹ̀tù ó ti dúró ẹni bàjẹ́ lágbára Ọlọ́run.
Ní gbàtà ṣe interview, backlash yẹn pọ̀ fún mi tí àbúrò Àyànlọ́wọ́.
Àyànlọ́wọ́.
Backlash yẹn pọ̀ gan-an. Ẹnì kan ìwọ ṣe interview fún Wàsíù, nǹkan Wàsíù Àyìndé òkèrè ní Áfíríkà yìí, kò kéré káàkiri àgbáyé. So backlash yẹn ti pọ̀ jù pé ìwọ ló láyà. So èmi ò dẹ̀ rí nǹkan tí mo ṣe àṣẹ, torí báwo ni mo ṣe mọ bọ̀dá Kúnlé Àyànlọ́wọ́ gan, màá sọ fún yín. Mo lọ sí Sùúrùlérè, mo lọ ṣe interview fún bọ̀dá Razaki Aládòkun, onílù King Sunny Adé. Ibẹ̀ àwọn níta, mo rí èèyàn kan tó ń de ìlù. Ìgbà tí mo wá béèrè ẹjọ́, mo béèrè bàbá Aládòkun náà, wọ́n ní pé wọ́n wà nílé, wọ́n wá lọ bá mi pè wọ́n. Ìgbà tí a parí interview ni àwọn wá sọ pé àṣẹ ẹ̀mẹ́ ni mo ní mi mọ̀ wọ́n. Wọ́n ní pé Kúnlé Àyànlọ́wọ́ ni pé onílù Wàsíù Àyìndé tẹ́lẹ̀. Èmi wá ta sí wọn, mo ní, "À, ẹ̀yin onílù Wàsíù Àyìndé," mo ní ẹ̀ kí n fẹ́ jáde sọ̀rọ̀ tí yín. Wọ́n ní kí ló dé táwọn ò ní sọ̀rọ̀, pé àwọn máa sọ̀rọ̀, torí mi ò mọ̀ wọ́n tẹ́lẹ̀. Mo lè ṣọ́ọ̀pù ẹ̀ máa sọ̀rọ̀. Wọ́n ní àwọn máa sọ̀rọ̀. Mo ní bọ̀lẹ̀ wọ́n ní fẹ́lẹ́lẹ̀ fẹ́lẹ́lẹ̀ nítòsí wa ń bì. Mo ní òkè pé máa wá ìgbà wọ́n la fẹ́ aṣá fix date. In fact, tí tá a fi fix date yẹn, mo ti ń rò pé wọ́n á pè mí pé ẹ̀mí ìníráyè mọ̀ kínní kan, but tá a fi débẹ̀, àdẹ̀ṣe interview. Nǹkan tí mi ò rò pé máa gbọ́ ni mo gbọ́.
ní ọjọ́ yẹn. But nǹkan kan wà pẹ̀lú mi, mi ò kí ń edit láti bẹ̀rẹ̀ láti àyèrè, mi ò kí ń edit interview. Báwọn yẹn bá ṣe sọ náà mo ṣe máa ń dá síta.
Dá síta bẹ́ẹ̀ ni.
Mi kì í edit interview. So mo ṣe dá síta, interview yẹn lọ, àwọn èèyàn backlash yẹn pọ̀. Fast forward sí the following year, àwọn èèyàn sọ pé tí Wàsíù Àyìndé bá gbá mi mú, Wàsíù Àyìndé máa pa mí, Wàsíù Àyìndé máa lù mí. Àwọn kan sọ pé kí n máa bẹ̀rẹ̀ sí kọ́lọ́pàá rìn, àwọn kan sọ pé kí n lo àṣẹ, kí n fi asylum, kí n fi travel out, pé everybody ṣáà sọ oríṣiríṣi pé èmi ń rìn normal, èmi kàn ń ṣe tèmi lọ. Gbà tó wá di April 1, mo jókòó ní ọ́fíìsì mi. Ok, mo ní nọ́mbà artist mẹ́ta lọ́wọ́, mo fẹ́ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní message pé ẹ̀yìn tó bá ti down nínú wọn pé màá ṣiṣẹ́ lórí ẹni náà láti pé kí n lè rí interview. Dr. Saheed Òṣùpá, Alhaji Wasiu Ayinde àti artist kan, mi ò rántí artist kẹrin. That was April 1 ọdún yìí. Mo kọ message sí Alhaji Wasiu Ayinde, mi ì lè rántí mo ṣe kọ́ lórí bọ̀, mo kọ kí wọn náà ni "Good evening king", kíní kan kíní kan. Mo kọ́ ọ̀rẹ́ forúkọ mi sí Àgbàlẹ̀tù. Mo kọ sí Alhaji Saheed Òṣùpá àti ẹnìkan. Precisely 10 minutes after, Alhaji Wasiu Ayinde respond. Wọ́n kọ́ rò pé bí a kì í ṣe WhatsApp message ni o, bí a kì í ṣe wá Alhaji Wasiu Ayinde, bóyá ẹlòmíì.
Àwọn
Mo tún wá dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n tún wá dúpẹ́ padà. Wọ́n wá sọ fún mi pé ká ní pé nínú message wọn pé ká ní mo ti sọ fún àwọn pé mo fẹ́ ṣe interview nínú àwẹ̀, àbá ti ṣe okay, but àwọn ti fẹ́ business ni. That was April 1. Inú mi ti ọkọ dùn náà, mi ò rí response Alhaji Saheed Òṣùpá. But wá di April 3, mo wá lọ fún birthday bàbá.
Ebenezer Obey.
Commander. Mi ì mọ̀ pé K1 máa wá. Bóyá ká ní pé, bóyá ni o, bọ̀ ká ní pé mi ò ti fún wọn message tẹ́lẹ̀, bóyá ìbá máa rọrùn fún mi. Kì í ṣe pé wọ́n á lé mi, but èmi lè máa lè màá sì máa mo lè máa sì wò pé pẹ̀lú nǹkan táwọn èèyàn ń sọ pé a máa rí mi bí ọ̀tá. Aláyé ò rí mi bí ọ̀tá. Bí wọ́n ṣe rí mi, nǹkan mo sọ fún pa bàbá Òbí, Pastor Taiwo, kí mo fẹ́ rí K1. So mo ṣe tọ́lọ́, wọ́n ṣe pé, "Ah, Àgbàlẹ̀tù kíní kan." Wọ́n ṣàkí mi. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n kọ orin. Mi ì nípa ọ̀rọ̀, mo fọ́ nígbà tí wọ́n dárúkọ mi nínú orin. K1 dárúkọ mi nínú orin. Ah, mo fọ́, mi ì ní parọ́, mi ò kí ń fọ́n. In fact, ọjọ́ yẹn mo gbà pé yes, mo wà ní right.
Iṣẹ́ tí mo gbé dání.
Iṣẹ́ tí mo gbé lọ́wọ́ onítùmọ̀. Gbàtà wá ṣe tán, mo wá ní pé kí n lọ bá wọn, kí n ya fọ́tò. Fọ́tò ni mo fẹ́ yà. Níbi tá a ti ń sọ̀rọ̀ yẹn, bàbá bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé à, àwọn èèyàn kan máa ń bà mí jẹ́ ní kíní kan kíní kan. Wọ́n ní kí n má wọlé pé a máa ṣe interview yẹn ní, wọ́n sọ kì í ṣe month yẹn bọ́, kò kàn tó a week, àwọn náà pè mí fúnra wọn pé ṣó o ráyè ní ọjọ́ bàbá? Ah, whatever tí máa ń ṣe, máa cancel ẹ̀ dànù.
Máa fílẹ̀ ni O.
Ìgbà tí wọ́n tún máa sún wọn by a day, 4 a.m. mo sùn, wọ́n bá kọ́ wọn ló jí mi kí n má bínú, a máa sún interview yẹn. Ṣe ó ní artist tí tẹ́yìn náà ti ṣe interview fún ni bọ́mi yẹn dárúkọ wọn. Three times náà fún mi ní appointment tó yẹ kí wọ́n yẹ ní Ìbàdàn. Èmi màá tún pè wọ́n pé, à, ẹ má gbàgbé pé à ń bọ̀ lọ́la o, ah, ẹ má bínú, ó wà lábújá. Tó tí n bá pè iṣẹ́ ẹ̀ ní pé three times Muri Thunder tí màá dárúkọ, kò sí à ń bọ̀ mbẹ́. Three times Muri Thunder, three times. Kò àwọn kankan ò yẹ kó máa rí bẹ́ẹ̀. Even K1, àwọn náà fẹ́ yẹ, àwọn náà pè mí 4 a.m. pé ẹ má bínú, jẹ́ ká fi sí ọ̀la.
Ẹ tí Muri Thunder yẹn náà rọrùn bàbá, ó níbi tó bá dé.
Well, Èmi ò mọ bọ́ àwọn nǹkan kan wà tó yẹ pé PR, bí èèyàn ṣe ń ṣe àwọn nǹkan kan.
Ó níbi tó bá dé. Ṣe rí is one of the, well, mo fẹ́ kẹ́ land ọ̀rọ̀ K1 yẹn, mo fẹ́ respond lórí ọ̀rọ̀ Muri Thunder yẹn.
Bí aṣáṣe gbọ́dọ̀ K1, wọ́n ṣe dáadáa tán. Gbogbo most of àwọn nǹkan tá a ṣe, a sọ̀rọ̀ ẹ nínú nǹkan tá a jọ sọ, ká sọ pé 100%, 30% ẹ̀ la gbé jáde.
30.
La gbé jáde.
Kí ló tẹ̀ dágbọ́ ẹ̀ síta?
A lè dá síta nítorí pé ẹ tá a bá dàgbọ́ ẹ̀ síta, nǹkan àwọn nǹkan kan á dàrú.
Ẹ bọ̀ tẹ́lẹ̀ kì í edit náà.
Ẹ̀mí edit mi ìgbé jáde ni.
Ok, èyí tẹ́ wá dà síta yẹn, gbogbo tán fújì tán sọ yẹn nìkan ṣe.
Nǹkan táwọn fẹ́ kó jáde, àwọn nǹkan kan wà tẹ́ pé wọ́n máa ń fi sí yàn lọ́wọ́ pé eléyìí mo fi sí ẹ lọ́wọ́, ẹ tọ́jú ẹ̀. So lọ́dọ̀ tèmi náà, ó lè máa jáde, ó lè bí èmi náà. Ṣé ẹ bẹ́ẹ̀ ṣe wà yìí, àwọn nǹkan tẹ́ ẹ ti gbọ́ tó yẹ pé kò ní jáde.
Of course.
Ṣe bí nǹkan iṣẹ́ tájọ ń ṣe.
But títẹ́ dà síta yẹn náà rìn díẹ̀, àwọn èèyàn jáde fún gan.
Torí pé ó jẹ́ K1 ló gbọ́dọ̀ rìn. Mi rò pé torí pé ó jẹ́ Àgbàlẹ̀tù, torí pé ó jẹ́ K1 ó gbọ́dọ̀ rìn.
Tí n bá ṣe interview fún Saheed Òṣùpá, ó máa rìn. Tí n bá ṣe fún Alhaji Pasuma, ó máa rìn. Mo ṣe fún Alhaji Malaika, ó rìn náà. Mo ṣe fún Rẹ̀mí Àlùkò, ó rìn, ó rìn lọ́dọ̀ yín gan gidi. So kò sí àwọn èèyàn yìí ti gbé, Ọlọ́run ti gbé wọn, ẹni táyé ń fẹ́ ni wọ́n. So
Ok, now mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn à ń ṣe interview fún yẹn. Báwo, mo fẹ́ béèrè pé báwo ló ṣe rọrùn fún yín láti connect pẹ̀lú wọn?
Ó rọrùn torí pé èmi mo jẹ́ èèyàn kan tí kò sí èèyàn tí mi lè bá sọ̀rọ̀ tí n bá ti ní nọ́mbà ẹ̀ nínú. Then Ọlọ́run tó wá ṣe gan sí nǹkan tí mo àkíyèsí tí mo tó wá ṣe nísìnyí gan ni wípé ojú yẹn àwọn èèyàn ti mọ̀. So táwọn èèyàn bá ti rí mi, ìgbé mi mò ń gbójú mi sá látijọ́.
Ojú yẹn ló wá wà.
Bọ̀ ojú yẹn sìn báyìí, táwọn èèyàn bá ti Ọdúnládé tí mi ò tiẹ̀ mọ̀ pé Ọdúnládé Adékọ́lá tí mo mọ̀ pé àwọn náà tún máa mọ̀ mí, wọ́n ṣe rí wọ́n ti pa, ah, Àgbàlẹ̀tù, Alhaji Taiwo Hassan Ogogo, ah, so mi ojú yìí ò ṣe é gbé pamọ́ mọ́. So tí má pẹ́ anybody tí má pẹ́ Àgbàlẹ̀tù ló ń sọ̀rọ̀.
Wọ́n ti mọ ẹni tó ń sọ̀rọ̀.
Wọ́n ti mọ ẹni tó ń sọ̀rọ̀. So wọ́n ti mọ nǹkan tó likely kò jẹ́, bóyá ṣé tí ó ti kàn wá ṣé interview ni àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, because everybody ló wù mí láti make sure pé a ṣe interview fún for documentation purpose náà ni.
Ṣe rí, ó rọrùn láti rí àwọn onífújì nígbà míì, ẹlòmíì ò understand the interview. Irú Muri Thunder ń sìn, ẹnìkan ọ̀rẹ́ Muri Thunder kan láti UK, nígbà tèmi àtàláyé sọ̀rọ̀, ẹ bàbá máa pè yín. Nígbà tí mo rí pé Muri Thunder ò pè, ẹni yẹn ló wá pè mí pé ṣáfà ṣálá ti jì mo lọ́n pé o, ó ní ẹ̀ má rí, ẹ má rí, ó yá máa pè wọ́n sìn, máa join ní sìn. Ẹni yẹn ló ṣáà push àlàyé pé ó ń bọ̀ lọ́jọ́ báyìí sẹ́.
Láǹkìrí.
Ẹ Alhaji Currency ò fẹ́ wà ní, wọn ò fẹ́ wà ní, torí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀, báwo ni Ọpẹ́ Àròlé reach out sí mi, ó dẹ̀ sọ pé àwọn fẹ́ ṣe interview, pé òun change orúkọ from Ọpẹ́ Àròlé sí Ọpẹ́ Federal. Àwọn dẹ̀ ní okay, because one thing about me ni pé bí mo ṣe máa ń ṣe pẹ̀lú àwọn young broadcasters náà mo ṣe máa ń ṣe pẹ̀lú àwọn tó jó lórin. Látàyè rédíò láti máa ń àwọn wọ́n pè ní fífi ẹ̀bùn hàn dé, táwọn èèyàn jẹ́ káwọn èèyàn mọ new talent. So mo wá gòkè Alhaji Ọpẹ́ wa, ó dẹ̀ ṣe program. Nígbà tó dẹ̀ sọ̀rọ̀ nípa nǹkan tójú ẹ̀ rí, nǹkan tó sọ nípa Taye Currency yẹn kò ju nǹkan tí mi mọ̀ jù bẹ́ẹ̀ náà lọ. Bó ṣe sọ yẹn náà ni mo dẹ̀ gbé jáde bẹ́ẹ̀. So later àwọn kan wá pè mí, wọ́n ní Ṣọpẹ́ Mascherano. Bọ́n ṣe dé, mi ì kọ́ fẹ́ fún wọn láàyè gan, bọ́n ṣe dé, wọ́n á béèrè, mo ní ẹ̀jọ̀, ṣe fẹ́ sọ̀rọ̀ nípa Currency ni? Wọ́n ní yẹn. Mo ní tẹ́kọ̀ ẹ fẹ́ sọ̀rọ̀ nípa Currency ní àìdá? Wọ́n ní mi ì ṣe. Mo ní bóyá kẹ́ lọ sí orí platform. Wọ́n ní rárá, pé àwọn sọ̀rọ̀ Currency láìdá. Ó dẹ̀ ní reason tí mo mi ì fẹ́ sọ Àgbàlẹ̀tù díbi táwọn èèyàn àti wá máa sọ ọ̀rọ̀ Currency pé ó ṣe báyìí, ó ṣe báyìí, torí pé at that point kíní ẹ̀ ó ti ń pọ̀ jù, pé ẹnìkan náà, mi ò ní wọ́n right, mi ò ní wọ́n wrong o, but ó ti ń pọ̀ jù. Mi ò dẹ̀ fẹ́ kán label Àgbàlẹ̀tù pé àbí. So wọ́n ti pé rárá o, pé àwọn fẹ́ wá sọ side story tiwọn ni pé in favour of Taye Currency. Wọ́n tó fẹ́ jókòó, wọ́n dẹ̀ ṣe interview tán, wọ́n ṣe ṣe. So obìnrin kan, mo ti gbàgbé orúkọ madam yẹn tí wọ́n wá, wọ́n wá padà sọ fún mi wípé àwọn ti rí Alhaji Currency, wípé nǹkan tí wọ́n feed Taye Currency ni pé èmi Àgbàlẹ̀tù, pé mo hate Taye Currency, pé Taye Currency sọ bẹ́ẹ̀ fáwọn, pé wọ́n sọ pé Àgbàlẹ̀tù yẹn pé ó hate àwọn ni. Wọ́n á rò pé mo hate Currency báwo? Kò sẹ́ni tí mo hate. Mo ti sọ fún yín rí pé ibi tí mo fẹ́ràn Commander dé, kò ṣe é, mi ì lè quantify ìfẹ́ tí mo ní sí Commander, but táwọn èèyàn bá wá tán sọ̀rọ̀ Commander, máa ń gbé jáde náà, because èmi náà tí mo wà ń bì, kò sẹ́ni tó máa yẹ abíyá ẹ̀ wò tí kò ní rùn. So èmi náà, ọjọ́ kan àwọn nǹkan ṣe máa sọ̀rọ̀ mi, kò sẹ́ni, èmi náà níwá ìbàjẹ́ tèmi ẹ̀hẹ́. But èmi feel pé ibi tí line yẹn ti yẹ ká tó yẹ ká ti cross ẹ̀ ni pé téèyàn bá ṣe nǹkan tí ò dáa, tó bá sọ, ìwọ̀n ó lè sọ lẹ́niwẹ̀ẹ́, mo lè pe ẹni ẹ pé, "Ah, kí ní tó dẹ̀ sọ yìí kò rí bẹ́ẹ̀ o, tó dá mo ṣẹ̀ ẹ́, má bínú, bí a gbàgbé ẹ̀ síbẹ̀." Ṣé mo sọ lójú yín rí pé Bàrà Láyàdís wọ́n ṣẹ̀ mí rí? Bàrà Láyàdís ṣẹ̀ mí rí, bọ̀ Bàrà Láyèmí àti wọn, bàbá sọmọ ẹ̀gbọ́n sábúrò ni, bọ̀ wọ́n ṣẹ̀ mí rí. Mo dẹ̀ tún lè sọ nǹkan tó ń ṣe fún mi.
Láyàdís.
Bẹ́ẹ̀ ni, bọ̀ yẹn ò mean pé a ti ṣètò ọ̀rọ̀ tó ti pẹ́ ni, bọ̀ yẹn ò mean pé mi ì lè sọ nítorí pé ẹ̀kọ́ ó wà ń bẹ̀ ẹ̀hẹ́. So bí mi ṣe fìpò yẹ kí life ṣe rí ni, but kéèyàn kan wá jókòó síbi kankan máa sọ pé ẹ̀ ó hate ẹni, èmi fi pé lára àwọn yẹn gan, but ó yẹ kán lọ ní lọ́kàn pé platform Àgbàlẹ̀tù kò ní í ṣe pẹ̀lú hatred àbí kíní kan, because nǹkan tó ń bá wá sọ ń bì Náà la máa gbé jáde. Èmi kọ́ ni mo máa kó sí anybody létí àbí nínú wípé nǹkan báyìí ni kó sọ.
Kó
Currency sọ fún madam ẹ̀ kí wọ́n máa ń pe àwọn wípé but àwọn ò kì í. Àìmọye àwọn èèyàn tó ti sọ pé kí ló tó gbé Currency, mo ní wọn ò fẹ́ wá ni. Ah, ilẹ̀kùn mi ṣí mo ifá mo sọ pé tí wọn bá fẹ́ wá sí studio wa, èmi á wá bá wọn lé.
A lè ṣe.
Mi ì lè ṣe jù yẹn lọ, wọn mi ì lè force wọn. Ah, bàbá náà jẹ́ fún Olúwa yìí, ẹ̀gbọ́n bàbá náà jẹ́. Ẹnìkan tiẹ̀ ti sọ pé Pasuma ń fún mi ní owó lóṣooṣù pé kí n lè máa ṣe PR fún wọn. Mo ṣe rí Pasuma no, mo ti rí wọn rí ní 2018, bọ̀ àkàndọ̀ya fọ́tò bọ̀ pé èmi àti wọn máa sọ̀rọ̀, máa kíra ṣáànà àbí ìjẹta àbíjọ ní Mọ́kọ́lá nígbà táwọn Success FM, Mr Sport ló ní pé àlàyé máa wà ń tàn wọn ni àwọn náà fi máa sọ pé àwọn rí mi fún ìgbà àkọ́kọ́. But ọjọ́ tí mo wà nílé K1, Alhaji Pasuma pé K1 sásìkò gbà yẹn. So èmi wọ́n kíra lórí phone, lórí video call. That's the closest. Then àwọn tó ń sọ pé tó máa sọ̀rọ̀ Paso pé mò ń defend, kọ́ mú fídíò bí tí mo ti defend mi mọ anything nípa Pasuma, bọ́n ṣe mọ Pasuma náà ṣe mo so. But nǹkan kan ni pé àwọn èèyàn ò wá sí orí Àgbàlẹ̀tù láti wá sọ pé Paso ṣe nǹkan tí ò dáa rí. Tó ń bá sọ pé Paso ṣe nǹkan tí ò dáa, garbage in, garbage out ni. Bọ́n bá yẹ sọ́nà máa ṣe gbé jáde. Ìyẹn ò ní kí Paso rí mi, Paso kí Paso wá yọ̀bọ̀n nígbà tí K1 ò yọ̀bọ̀n, tí Alhaji Saheed Òṣùpá ò yọ̀bọ̀n ẹ̀hẹ́n. So Paso, so bó bá ṣe wá náà la ṣe máa gbé jáde.
Before kí Àgbàlẹ̀tù yẹn tó bẹ̀rẹ̀, that means you have been in industry before that time.
Yes, 2001 ni mo wọ industry.
Broadcasting.
Yes, broadcasting. But 2001 tí mo wọ̀ yẹn, èmi ò kì í sábà, mo ṣe bẹ̀rẹ̀ sí ní mention 2001 ni. 2003 ni máa mention tẹ́lẹ̀. Nǹkan tó wá bí ni pé ìgbà tí Commander ṣe record Bèbí Mi Jọ̀wọ́ Kájọ Máa Gbádùn, gba ẹni òkìkí kan, àwọn èèyàn sọ̀rọ̀ 1965 time, ẹlòmíì believe pé Commander bẹ̀rẹ̀, but Commander máa insist wípé láti age 15 làwọn ti turn professional, làwọn ti ń kọrin káàkiri. And láàrin age 15 kó tó dìgbà tí wọ́n ṣe Bèbí Mi Kájọ Máa Gbádùn yẹn, wọ́n ti lead band èèyàn kan ní studio rí, tó jẹ́ pé ẹni yẹn fẹ́ wọ studio, tó jẹ́ pé Commander ló ṣàgbọ́. In fact, Commander ló kọrin, but orúkọ ẹlòmíì ló jáde. Wọ́n ti compose fún Fatai Rolling Dollar ní studio tó tèmi gan ní àwọn àwo kéèké yẹn lọ́wọ́. Ìyẹn Ebenezer Obey. Ṣá máa wá sọ wípé àwọn orin àbí effort Commander ní time yẹn, ṣá máa yọ kúrò ní? A lè yọ. So ìyẹn ni mo ṣe wò pé ok, jẹ́ kí n sọ pé 2001 ni mo join industry, because ìgbà yẹn ni mo join ọ̀gá mi Ṣẹ́gun Babayẹmí. In fact, ìgbà yẹn ni mo join Ayọ̀ Dúródọlá. Ayọ̀ Dúródọlá ló hand me over fún Ṣẹ́gun Babayẹmí.
Ṣẹ́gun Babayẹmí.
Ilé Aláyọ̀.
Ilé Aláyọ̀ ní.
Bẹ́ẹ̀ ni, ní Àkúrẹ́, wọ́n ti wà ní UK nsìn. Ayọ̀ Dúródọlá sọ wípé àwọn ò ní lè fi nǹkan tí mo fẹ́ hàn mí nítorí àwọn jẹ́ OAP nígbà yẹn, olóyìnbó náà dẹ̀ ń ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní sọ pé tí máa lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ pé freelance ni wọ́n, àwọn náà máa lè fi hàn mí. Àwọn náà wá hand me over fún bọ̀dá Ṣẹ́gun Babayẹmí tí ó jẹ́ ọ̀gá mi, kí Ọlọ́run kí ó bá mi wà pẹ̀lú wọn torí wọ́n ṣe dáadáa pẹ̀lú mi. Now, nígbà tí mo dọ́dọ̀ Ṣẹ́gun Babayẹmí, ibẹ̀ ni mo ti fojú sí bá a ṣe ń present, torí mo ti fẹ́ràn Ilé Aláyọ̀ láti ìgbà tèmi ti bẹ̀rẹ̀ sí ní wò. Nífà mo parọ́ gbowó ńlé pé mo fẹ́ ra handout ní school, mo lọ fẹ́ ra àlòkù black and white TV, mo ra antenna Sonet kí n lè máa pick signal OSRC ìyẹn ilé, torí Ilé Aláyọ̀ náà ni, kò sí nǹkan mi. So ìgbà tí wọ́n dá fan club wọn lẹ̀, so I joined Ilé Aláyọ̀ as a member of his fan club. Then wọ́n ṣe àwọn kankan gbà yẹn tó yẹ pé èmi náà ni mo ṣe nítorí interest tí mo ní. Then mo rántí pé ní 2002, nígbà tó fẹ́ ṣe wedding, mi ìdábẹ́kúta rí, Bọ̀dá Ṣẹ́gun kàn sọ pé, "Délé, pé wàá wá Mr Latin lọ àti Àròyé nìbàdàn." Mo ní òkè. Wọ́n dẹ̀ fún mi ní owó mọ́tò, mo dẹ̀ fèsì Abẹ́òkúta. Mo mọ̀ pé Mr Latin public figure ni. Tí n bá ti dábẹ́òkúta, ibẹ̀ ni mo ti gbọ́ orúkọ tó ń jẹ́ Ìjẹmọ̀. Bẹ́ẹ̀ mo ti gbọ́ first time tí mo dábẹ́òkúta rí nìyẹn.
2002.
2002. Kí ni Bọ̀dá Ṣẹ́gun ní pé kán kí n lọ ṣe, kí n make sure pé wọ́n wá fún wedding wọn, kán dẹ̀ wá ṣe MC. Mo dé Ìbàdàn náà lọ́dọ̀ late Àròyé, ó ló di pé èmi àti Àròyé, wọ́n jù mí lọ o, but a máa ń relate dáadáa gan nígbà yẹn. Gbogbo nǹkan wọ̀nyí náà ṣá máa yọ kúrò nínú experience tí a ní ni?
Èèyàn Ti ní.
A lè yọ kúrò because nǹkan tí mo gather ń bẹ̀, even nípa music, torí pé ọ̀gá mi máa ń ta cassettes, ti pàdé Cliff Sama fún ìgbà àkọ́kọ́.
Mo pàdé ọ̀pọ̀lọpọ̀ àwọn artist lọ́dọ̀ wọn. So gbogbo àwọn nǹkan wọn, then Akínwọndélé, òun ló di Àgbàlẹ̀tù táwọn èèyàn ń wò lórí YouTube lẹ́nìí. Segment kan ni lórí Àgbàlẹ̀tù because segment Akínwọndélé ni ọ̀gá mi ló ní Akínwọndélé.
Akíndélé. Kí ló ń ṣe lórí Akínwọndélé yẹn?
Akínwọndélé, wọ́n máa lọ sí ọ̀dọ̀ artist, wọ́n á lọ bá wọn lé.
Nílé.
Akínwọndélé. Ọ̀gá mi ló ní the first journey tí mo bá wọn rìn. Wọ́n kúrò lákùrẹ́, wọ́n wá sóṣogbo, wọ́n ń lo mọ́tò kan gbà Èkìtì yìí la máa ń pè yellow ní tẹ́lẹ̀, green Benz. Bàtà dóṣogbo, wọ́n lọ sílé late Ayox, wọ́n lọ sílé Ayox Àríṣekọ́lá, ó ṣì wà láyé gbà yẹn. Níbẹ̀ mo ti gbọ́ story Ayox Àríṣekọ́lá. Bàbá yẹn ní ogó gan mọ̀ nǹkan ṣẹlẹ̀. Ó dẹ̀ wá di pé obìnrin kan ló fún bàbá yẹn ní ibì kan bíi kitchen. Wọ́n palẹ̀ kitchen yẹn mọ́ kí bàbá yẹn máa sùn bẹ́ẹ̀, wọn ọ̀rẹ́ lẹ̀bẹ̀ gan. Bàbá yẹn fọ́ lójú at a point, ó tún ríran padà. Bàbá yẹn dẹ̀ nìyí, ó lògbà pẹ̀lú àwọn bàbá Sàlá. Àwọn máa ń pe bàbá yẹn ní Indian. Àwọn èèyàn tó rántí Ayox Àríṣekọ́lá máa rántí. So ibẹ̀ ni kò ń ṣe pé mo gbé sórí pé mo fẹ́ ṣe bọ̀, bákan bákan ó ń wọ̀ mí lára. Mo rántí pé mo bá wọn dọ́dọ̀ High Chief Elémùrè Ògúnyẹmí àti ọ̀pọ̀lọpọ̀ bí. So ìgbà tí èmi wá bẹ̀rẹ̀ Àgbálẹ̀tù tèmi, a máa kọ́kọ́ ń ṣe request. Àwọn èèyàn like request yẹn: "Hello, ẹ fún mi ní Barrister tó ṣe ní ọdún bàbá báyìí." Kó tó pé 15 seconds, ó ti jáde. Àwọn èèyàn máa rò pé magic kan ni mò ń lò, kò ń ṣe magic. Ibẹ̀ ni mo ti mọ àwọn bàbá Túbọ̀ Sọ̀nà dàpọ̀ tí mo pe irú àjẹwò rèé pé eléyìí má tún yàtọ̀. Ibẹ̀ ni mo ti mọ àwọn bàbá Sàǹdà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. 2010 mo wá create element Akínwọndélé yẹn, and the first person tí mo kídélé ni wòlíì tó ń gbàdúrà fún I.K. Dairo. Àwọn ni ẹni tí mo kọ́ bá sọ̀rọ̀, that's Primate Michael Afọlábí Oyèlẹ́yẹ. Àwọn ni mo kọ́kọ́ kídélé. So mo dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀, mo ṣe Délé Òjó, bàbá Ìdòwú Animasaun, Orlando Julius, èrò pọ̀ gan, because at the point níbi 2 or 3 years ago, mo take stock àwọn èèyàn tí mo ti ṣe interview fún, mo ti kà bí 400 people 3 years ago, 400 Yes, tí gbogbo ẹ̀ dẹ̀ wà ní àkọsílẹ̀, and I still have.
400 people.
Kò sí interview tí mo ṣe tí mo sọnù. Tí ayé visual àwọn èèyàn ń wò, because mo bẹ̀rẹ̀ sí ní interview artist ní 2010. So tí n bá wá láti 2010 tí di bí 3 years ago tí mo wá wo stock, and all the interviews are still intact, mostly on audio, because mo ṣe bẹ̀rẹ̀ visual maybe around 2020 or there la ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe visual.
So àwọn audio recordings.
Gbogbo ẹ̀ pátápátá, gbogbo àwọn audio interviews, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo ṣe interview fún, àwọn tó ti kú ti pọ̀ nù wọn. So bí Akínwọndélé ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So segment tèmi náà ń pè gbà yẹn, mo ń pè ní Akínwọndélé. Bó Akínwọndélé yẹn ló wá transform ara ẹ̀ tó wá di Àgbàlẹ̀tù ní visual form lẹ́nu.
Along the line nínú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn, ẹ kọ́kọ́ dọ́dọ̀ Ṣẹ́gun Babs. From there, ṣe 2001 yẹn tí kò ń rédíò Nàìjíríà ni?
Mi ì tẹ́tí débẹ̀ rárá.
Mo fẹ́ béèrè.
Ilé Aláyọ̀ ni mo wà ní 2001.
Aláyọ̀.
2001 mo wà lọ́dọ̀ Ṣẹ́gun Babayẹmí. So wọ́n fẹ́ gba program sí Progress FM ní Adó Èkìtì. So wọ́n máa ń ṣe program yẹn, ó dà pé wọ́n fún wọn program yẹn ní 10:30 till 12 every Saturday. So èmi ni wọ́n ní kí n lọ drop promo. Gbàtẹ́mi débẹ̀, àsọmọ kékeré, mo ti rí àwọn èèyàn tí mo ta jẹ́ bí ojú ẹgbẹ́, bí àwọn dẹ̀ jù mí lọ, mi ò mọ̀, àwọn jẹ́ òṣìṣẹ́ àbí freelance àbí nǹkan kan bẹ̀. Lára wọn ni ọ̀rẹ́ mi MC Winner, at least mo rántí òun dáadáa. Ẹ̀hẹ́. So mo wá ń sọ fún MC Winner lọ́jọ́ yẹn pé, "Ah, ó wù mí náà kí èmi náà máa ṣe program ní rédíò." Ó wá ní pé GM ló lè sọ̀rọ̀ sí yẹn. Bó ṣe sọ pé GM ló lè sọ̀rọ̀ sí yẹn, ah, mo rò pé GM lójú mi, GM yẹn highest authority bàbàrà ní pé ó wá ní pé àyè kan wà pé fún ìkíni. Mo ní láíláí, mo ní tèmi bá máa ṣe rédíò, mi ò ṣe kíni. Mo ní mo fẹ́ ṣe real program ni, mi ò tí ì ní àyè kankan rí o. Mo padà sí Àkúrẹ́, then mo wá láti tún lọ sí Positive FM náà. Mo kọ application kí mo tiẹ̀ fẹ́ ṣiṣẹ́ ńbẹ̀, kò sáàyè. Àwọn nǹkan kan ṣẹlẹ̀, mo wá decide pé wo, jẹ́ kí n fẹ̀kàn padà sí Iléṣà, nítorí pé mo wà ní University of Ibadan, wọ́n dúró ní College of Education Iléṣà nígbà yẹn, pé jẹ́ kí n lọ face ìwé mi. So ó dà pé week tí mo padà sí, tí mo decide pé jẹ́ n padà sí Iléṣà, that was July 20, 2003, ni mo gbọ́ call signal tó clear pé ah, because ìgbà yẹn, pẹ̀lú ìfẹ́ tí mo ní sí rédíò, tí máa ń rìn, tí máa ti lè rí mass rédíò báyìí, ó máa dàbí ẹni pé ó ń pè mí kí n máa bọ̀, kí n máa bọ̀, kí n máa bọ̀. So ìgbà tó di July 2003, Sunday ni mo kò gbọ́ call signal yẹn ní pam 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 pam.
Pa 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 pa, that's Gold FM ti dé. Mo ní màá trace ibi tí bí ìwà, mo ṣáà ń gbọ́ láti mọ ibi tí address wọn wà. So wọ́n, àwọn náà ń ṣe test transmission gbà yẹn. Eventually mo bára mi ní station yẹn. Mo bá Mr. Wale Afinju ọmọ, wọ́n ṣe dáadáa pẹ̀lú mi. Àwọn ṣe wà ó dà pé àwọn deputy director marketing Radio Nigeria ń sìn. Wọ́n wá sọ pé wọn ò tí ì open station yẹn, pé kí n padà wá láti wá rí ẹni tó jẹ́ head of programs. Ìgbà tí mo máa rí head of programs, that's Mr. Kayode Joseph, first time tí mo máa pàdé wọn. Wọ́n wá ní ṣé mo ti ṣe rí? Mo ní mi ò ṣe rí. Wọ́n ní ṣé o dẹ̀ rò pé o lè ṣe? Wọ́n ní mo lè ṣe. Wọ́n ní kí n lọ ṣe demo wá. Ọjọ́ yẹn náà mo bọ́ sí gbòòrò, mo ṣe demo. Orí cassette la ṣe sí, English program ní apá bí, Yorùbá program ní apá bí. Mo fún Yorùbá program ní title Gbẹ̀du. Mi ò rántí nǹkan tí mo fún olóyìnbó yẹn mọ́.
English ńgbà yẹn.
Ìgbà tí mo dọ́dọ̀ wọn, wọ́n gbọ́. So ó wá ń ṣe mí bíi pé káwọn èèyàn yìí bẹ̀rẹ̀ iṣẹ́ yìí kíákíá. Mò ń wá ibi tí màá ti ṣe àti ẹ̀ sọ̀rọ̀. So July, August, September, ìgbà tó di October 21 ni wọ́n commission station yẹn. October 20, tí mo tó di October 21, wọ́n á lọ bá Uncle K. Uncle K wá ní pé àwọn ti gbọ́ demo mi, pé àwọn ò like èdè Yorùbá mi, pé ṣùgbọ́n English mi, àwọn rí i pé mo wà trainable, pé kí n wá. So èmi wá ń sunkún mọ́ wọn pé èdè Yorùbá ni mo fẹ́ ṣe, Yorùbá mo fẹ́ ṣe. Wọ́n á fún mi ní Yorùbá program àkọ́kọ́, which was on a Tuesday, that's October 21. Wọ́n ṣe fún mi ní program báyìí, ṣe bẹ́ẹ̀ mi ni mò ń fẹ́ program. Wọ́n ṣe announce pé àwọn fún mi ní program báyìí, ara mi ò balẹ̀ mọ́, mò ń làágùn nígbà kí ni mo tún kóra mi sí. But long story short, bó ṣe kù bí 10 minutes kí n bẹ̀rẹ̀ program yẹn, torí wọ́n ti béèrè lọ́wọ́ mi pé ṣé o ṣe rí, mo ní mi ò ṣe rí. Gbogbo time tí mo wà pẹ̀lú ọ̀gá mi Ṣẹ́gun Babayẹmí, mi ò sọ̀rọ̀ sí rédíò, mi ò sọ̀rọ̀ sí tẹlifíṣàn, mi ì fi tàbùkù ọ̀gá mi o. Ẹ̀hẹ́, but mo ń láti sọ torí ẹ̀kọ́ náà lè wà ńbẹ̀. Àwọn náà dẹ̀ mọ̀ pé mo really, mo gbogbo fáwọn gan, mo appreciate wọn gan. Ọ̀gá mi, ẹ̀gbọ́n mi, bàbá mi ni wọ́n. But throughout tí mo lọ́dọ̀ wọn, mi ò sọ̀rọ̀ sí kìíní rí. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé nígbà yẹn, tó bá ti fẹ́ wọnú studio, wọ́n ti sọ fún àwọn tá à ń tẹ̀lé wọn gbà yẹn pé gbogbo yín lẹ máa sọ̀rọ̀ lẹ́nu, ẹ prepare. But mo realize wípé trend ni, tó bá ti kàn mí láti sọ̀rọ̀, bí kí program parí, kán sọ pé program ti tán, mi ní Ẹ ó tún dọjọ́ mẹ́jọ, àwọn tó kù máa sọ̀rọ̀, èmi ò sọ̀rọ̀.
Dọjọ́ mẹ́jọ.
So kò jẹ́ kí n fẹ́ ní believe nínú ara mi. In fact, interview Ayox Aríṣekọ́lá tí mo sọ pé a lọ ṣe yẹn, àwọn èèyàn béèrè question, èmi náà béèrè question. Ìgbà tó máa transmit ẹ̀, mo ti sọ fún mọ́mísí mi yẹn lẹ́kọ́, mọ́mí, interview tí ọ̀gá mi lọ ṣe, ẹ máa rí mi lórí TV.
Direct.
Ìgbà tó the point tí máa béèrè question, wọ́n edit ẹ̀. But mo rò pé reason tó ṣe edit ẹ̀ ni kí mo wọ branded shirt company kan, so mo feel bẹ́ẹ̀. So gbogbo àwọn kan, so òun mo fi lè sọ pé mi ò ṣe é rí. Òun ni mi ò ṣe kí n claim 2001, mo ṣe máa ń claim 2003, torí mo lè sọ pé ń gbà yẹn gangan òun ni mo bẹ̀rẹ̀. So as of 2003 October yẹn, ó kù 10 minutes ká ṣe program, Uncle K wá pè mí pé, "Délé, ṣó mọ ẹni yìí?" Mo ní mi ò mọ ẹni yẹn, ṣẹ̀ wọlé ni. Wọ́n ní Wálé ní àmúdẹ̀ kí wọ́n, ẹ pẹ̀lẹ́ sà. Wọ́n ní so ẹfẹ̀ kan jọ ṣe, since tó yẹ pé ò ṣe rí, sọ́dà á lè blend ẹ̀. Ẹni Wálé Dàda the good. So àwa jọ ṣe program ẹ̀, Ṣọ́wọ́n yẹn ní title ẹ̀, 2 to 5 minutes past 2 to 4 ní ọjọ́ yẹn. But gbọ́gùn jẹ́ tọ́lọ́run, ajá náà sì mọ̀ ṣe all through. Tí bọ́dà Wálé bá ti sọ pé Ọlọ́run ibà rẹ o, èmi náà ṣe bẹ́ẹ̀ ni o láti bẹ̀rẹ̀ dé parí. Ìgbà tí mo parí báyìí, bá ṣe yẹn ti pọ̀ jù. Ẹ ṣe bó sọ pé o lè ṣe ni ẹ, mo ní mo lè ṣe, but ó jẹ́ ìgbà àkọ́kọ́ tí màá gbẹnu sí.
So now what you are saying now is Wálé Dàda ni ẹni àkọ́kọ́ tó tẹ́kọ̀ jọ ṣe program lórí rédíò.
Mike. Ẹni àkọ́kọ́ tá a kọ́ jọ ṣe ètò dáadáa. Bóyá àwọn gan, bóyá wọ́n mọ̀, bóyá wọn mọ̀, but mo máa ń sọ dáadáa. Wálé Dàda, Ṣọwọ́n yá, and that was about the only program náà tá a jọ ṣe, because èmi lẹ́yìn ọjọ́ Tuesday, October 21 yẹn, èmi ò dẹ̀yìn ọjọ́ nísìn. Everyday ni mo resume sí station. Wọ́n á fi program elédè òyìnbó kan dán mi wò. Wọn kò kí ni mo ṣe parí, wọn kí ni ẹ̀hẹ́n wípé ṣèbó ilé ló ṣe dáadáa yìí. Kò ṣe kí mo gbọ́ èdè òyìnbó ọ̀hún náà, òyìnbó pọ̀ ń bẹ̀ o. Uncle K ló blend lọ train mi o. Àwọn náà sọ pé wọn kì í sọ tense eléyìí báyìí, eléyìí past tense ní eléyìí tó bá ti kárí kíní kan bí. So àwọn náà, Uncle K ló wá náà groom mi ní gbogbo nǹkan tí mo ní lára lénìí. Uncle K ló ní. Uncle K lè ṣe ètò lédè òyìnbó, wọ́n lè ṣe lédè Yorùbá. So mo lè ṣe ètò èdè òyìnbó, mi kàn kì í fẹ́ ṣe ni. Uncle K ló sọ mí dẹni tó ń ka ìròyìn lédè òyìnbó. Ẹ̀hẹ́n. So because after about 2 weeks, Uncle K wá pè mí sọ́fíìsì wọn jọ kan.
Wọ́n ní, "Délé, I want you to start sitting in." Mo ní, "Kí ni sitting in?" Wọ́n ní pé o lè ṣe announcer, wọ́n lò ní good voice, o ní nice diction, pé so àwọn dẹ̀ máa train mi. Mo dẹ̀ délé, mo sọ fún popsi mi. In fact, àwọn popsi mi ló máa lọ drop mi síbẹ̀.
Síbi iṣẹ́.
Ẹ síbi iṣẹ́. So ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní groom mi díẹ̀ díẹ̀ díẹ̀. Ọ̀rọ̀ pọ̀. Because Radio Nigeria mi, oore ọ̀fẹ́ tí mo ní kì í ṣe èèyàn púpọ̀ ló ní ibẹ̀, but ó dà pé oore ọ̀fẹ́ tèmi ni kì í ṣe pé ó ní í ṣe pẹ̀lú Radio Nigeria. Kí ni mò ń gbìyànjú àti sọ ni pé mo ti kúrò Radio Nigeria, wọlé jáde, wọlé jáde àti tó ẹ̀mẹ́ta tí mo sọ pé oore ọ̀fẹ́ yẹn kì í ṣe gbìyànjú lónìí. 2003 ni mo kọ́kọ́ wọlé. Nígbà mo wọlé ní 2003 yẹn, ìgbà tó di two thousand and, ok, story kan wà tí mo cut lẹ́ẹ̀kan, màá ẹ̀jẹ̀ fẹ́ kan lọ́bẹ̀. Ní ọjọ́ kan, program Sunday Sunday ni mò ń ṣe náà fún mi. Mo ní àwọn programs mi ò bọ̀, program tó díà sí mi bí àgbàdo tó ṣe díà sí mi sìn, wọ́n pè title program yẹn ní Gbẹ̀du. So mo máa ń ṣe ní 2 to 3 every Sunday. Ó wá di ọjọ́ kan, one Sunday, I think it was around May, mo host àlejò kan lórí program. Wọ́n máa ń sọ Ìjẹ̀ṣà kọ́ bí ìrántí bọ̀ bẹ́ẹ̀ mo lè rántí, mo ti ń try láti rántí orúkọ yẹn láti bí ọjọ́ mélòó kan. So mo host wọn ní Gold FM. So lẹ́yìn program yẹn, wọ́n wá sọ fún mi pé wọ́n ti ta part of the time tí mò ń lò nínú one hour, wọ́n ti lò 30 minutes. Ah, mo ní mi ì take it lightly o. Mo bẹ̀rẹ̀ sí ní para gidi ni o, pé ṣe lè ta time mi, pé ta time fún church kí nìkan. Mo ṣe mi ì ti àwọn tí àwọn nǹkan tí mo sọ mọ́. Mo ní mi ì tí ẹni wá mọ́, mi ì ní ṣe. Àwọn kẹ́kọ̀ọ́ ń wò mí ni. Mo dẹ̀ bọ́ta, mo lọ. Ìgbà tó máa fi di Thursday, ọjọ́ yẹn bọ́ sí Sunday, ìgbà tó máa fi di Thursday, mo ti calm down. Mo wá pe Uncle K lórí phone, 2004 now, May, wípé kọ́ má bínú. Uncle K wá sọ pé mo bínú sí ẹ gan ẹ̀, wọ́n ta time ẹ̀, ó dẹ̀ ń ṣe kíní kan kíní kan ní ẹ má bínú sáké. Èmi ò mọ̀ pé wọ́n lè ta time èèyàn, pé program tó ṣe ń sìn èmi kò yé mi sígbà yẹn. Thursday ni mo pe Uncle K tí mo bẹ̀bẹ̀. Wọ́n wá ní pé kí n wá resume program yẹn jọ Sunday, kí n máa ṣe 30 minutes yẹn lọ, wípé tó bá yá àwọn máa bá mi wá time. That was the agreement. Thursday, Friday mọ́jú Saturday, àwọn kan lọ sí station yẹn. Àwọn tó ń ṣọ́ station yẹn, wọ́n so wọ́n dè wọ́n mọ́lẹ̀, wọ́n so wọ́n mọ́lẹ̀, wọ́n dẹ̀ wọ inú station yẹn, wọ inú studio forcefully. Gbogbo equipment tó wà nínú àwọn studios méjèèjì, wọ́n load ẹ̀ sínú mọ́tò, wọ́n dẹ̀ bà gbogbo nǹkan tó ń fi park mọ́tò yẹn. Vandalism, wọ́n bàjẹ́. Títí dèní wọn ò rí. News gbé gan gbà yẹn. Nǹkan tó wá ṣẹlẹ̀ tí mo padà gbọ́, mo ṣá mọ̀ pé woman tó jẹ́ cleaner wọn gbà yẹn, wọ́n pe woman yẹn ní Ìyá Ìjẹ̀ṣà. Ó rí mi ń gbòòrò ńjọ́ kan, ó ní Délé, kí n ṣọ́ra, pé kí n farapamọ́. Mo ní farapamọ́ fún kí ni? Ó ní nǹkan tí òun sọ pé kò yé mi. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n lọ sí SIB lóṣogbo, wọ́n béèrè pé àwọn wo ni wọ́n suspect. So mo rò pé ẹni tó jẹ́ GM nígbà yẹn, Mr. wọ́n ti kú nísìn, kọ́lọ́n fọ̀rùn kẹwọn, wọ́n dárúkọ mi. Mo padà confirm ẹ̀ pé lára àwọn táwọn suspect wípé ẹ bóyá ó lè ṣe pé nítorí mo bínú, torí wọ́n ta time mi. So wọ́n ní pé kán wá gbé mi, but later àwọn Mr. Wálé Afínjú ọmọ àwọn àtàwọn tó ń tújọ́ gàǹgbà yẹn, àwọn ṣáà yarí pé láíláí. Wọ́n delete number mi pé kò sí báwọn ṣe fẹ́ rí pé freelance nìkan ṣe staff kan ṣe kíní kan. Èmi ṣáà ń ṣe bí àwọn èèyàn máa tèmi káàkiri ìgboro pé ẹ kí lè fẹ́ gbé mi fún, ṣé mo mọ̀ ń pa ẹ̀ ni? So mo wá dúró ńlé May, June, July. Gbogbo time tí mo dúró ńlé yẹn, mò ń wá station mi torí kíní ẹ̀ ti dùn mọ́ mi. Ẹni tó ti wà láfẹ́fẹ́ kò ní má fẹ́ sí láfẹ́fẹ́ mọ́. Bí ó ṣe di August, wọ́n wá sọ fún mi páyè kan wà ní OSBC pé wọ́n need announcer.
OSBC.
Òṣogbo. Living Spring FM. Living gbà yẹn, Living Spring àti Orísun ṣì wà ní ojú kan náà. Ilẹ̀kùn studio kan wà báyìí, studio kejì wà níbí, but transmitter àti Orísun wà ní Ilé Ifẹ̀ níbi tí wọ́n wà sí lókè tàṣẹ. So wọ́n wá ní announcer. Èrò pọ̀ gan. Ọjọ́ tí mo kọ́kọ́ lọ bẹ̀ gan, mo rò pé àláìláì wọn ò lè gba room mi, nítorí pé lára àwọn tó ní least qualification ni mo wà. Àwọn tó ní degree, tó ní masters, wọ́n fẹ́ wá ṣe. Ibẹ̀ mo ti mọ̀ wípé iṣẹ́ tá à ń ṣe yìí is more of iṣẹ́ ẹ̀bùn than kó ka. Àwọn tó ní PhD gan lè má lè deliver ìwọ tó ní kinní kan. So díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní já wa. Àwọn drama kan náà tún ṣẹlẹ̀ láàrin yìí. Ibẹ̀ mo ti mọ àwọn Kúnlé Adéyẹmọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eventually, àwa méjì náà mú, Tóyìn Tàfà àti èmi ni wọ́n mú ńgbà yẹn. Nígbà tí a wọlé, àwọn Ṣọlá Àjàlá, àwọn bọ̀dá Ṣọlá Àjàlá, Ṣọlá Bọ́lájí, Lásùn Oyèbáyọ̀, àwọn ni ọ̀gá mi nígbà yẹn. OSBC dùn gan, but mi pé freelance ni mí. So ìgbà tó di December 31, Bàbá Yẹmí Fáròǹbí ni chairman. Wọ́n wá ṣe meeting kan, wọ́n wá náà transfer mi lọ sí Newly established New Dawn Television tó wà ní Ìbòkun. Èmi ò like TV. Tó ń bá sọ wípé màá máa hàn ní TV báyìí, màá jiyàn ẹ̀, torí mi ò like TV rárá rárá. But mo rántí pé nígbà tí Gbẹ́ngà Adébóyè kú ní 2003, for 6 months mo fi ń lálàá rí Gbẹ́ngà Adébóyè. Yes, tí n bá sùn lọ́sàn-án, màá lálàá, màá rí Gbẹ́ngà Adébóyè, torí mo fẹ́ràn Gbẹ́ngà Adébóyè gan. Ìfẹ́ ìgbà kan wà tí mo ń try láti ṣe bí Gbẹ́ngà Adébóyè, wà á fún mi lẹ́bùn rẹ́bùn bẹ́ẹ̀ ẹ̀ á fún mi.
Ṣe máa ń lálàá rí Gbẹ́ngà Adébóyè?
Mo máa ń lálàá rí. For about 6 months mo fi ń rí every day. In fact, mo ní láti sọ fún dájú mi at the point pé nǹkan bá báyìí ni mo rí. But kí ni Gbẹ́ngà Adébóyè máa ń sọ fún mi lójú àlá? Máa ń sọ fún mi pé ọ̀nà mi ni ó ti nígbà a ti ríra rí through ọ̀gá mi Ṣẹ́gun Babayẹmi o, tó ti mú mi lọ bá Gbẹ́ngà Adébóyè, tó sọ fọ́gá mi pé ọ̀nà mi ni ọ̀nà yìí o. Ó ní àwọn nǹkan tó ń sọ ń gbà mí, ìrántí gbogbo ẹ̀ mọ́, but àwọn tó wà ń bẹ̀ ṣì ìran tó máa ń rán mi létí lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí máa bí wọn. But lójú àlá yẹn, wá sọ fún mi pé mo sì máa ṣe tẹlifíṣàn tí gbogbo ayé máa máa wò mí. Then ó sọ fún mi pé mi kì í ṣe oní rédíò kan, pé mo máa káàkiri rédíò. So àwọn nǹkan tó máa ń sábà bá mi sọ nígbà yẹn nìyẹn. So wọ́n á gbé mi lọ sí TV, èmi wá yarí pé mi lè lọ, mi ì ṣe TV, but eventually mi ò ní choice, mo ṣáà lọ TV yẹn. So ibẹ̀ yẹn ní kíní ẹ̀ ti ń sú mi díẹ̀ díẹ̀. Ọjọ́ kan mo ṣe ka news tán ní television, English language, English ní èdè òyìnbó máa ń kà. Bí mo ṣe kà tán báyìí, call kankan wọlé ló bá di Mr. Esther Abiodun. That was May 27, 2005. Mr. Esther Abiodun ní head of news ní Gold FM, Radio Nigeria. Wọ́n wá pè mí pé Délé, a fẹ́ kó padà wá sí ọ̀dọ̀ wa, pé station ti fẹ́ bẹ̀rẹ̀. Mi ò negotiate pé ṣé máa wá bí mi ò ní wá. Mo ní, èló lẹ fẹ́ fún mi ni mo fẹ́ gbọ́, torí pé ìgbà tí mo kọ́kọ́ wà pẹ̀lú wọn tí mo ń ṣe announcer yẹn, mo ń ṣiṣẹ́ bí staff, but wọ́n fún mi níwèé pé kí ìyẹn GM tí mo dárúkọ lẹ́ẹ̀kan, wọ́n fún mi níwèé pé kí n sign pé mi ò ní gba owó kankan. Ibẹ̀ làwọn Mr. Finjo wọn ti wò pé rubbish ò lélẹ̀, pé ọmọ ń ṣiṣẹ́ bí staff, ẹ̀dẹ̀ ní kó sign ìwé pé kò ní, but èmi fàyọ̀ sign ẹ̀, but àwọn fi pé ó wù mí, popsi mi gan fi mí yangàn gbòòrò pé àwọn ọmọ àwọn iṣẹ́ ní gbọ́ lórí rédíò ni, but àwọn wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀, pé bó tiẹ̀ ṣe nǹkan kan, owó mọ́tò yẹ kẹ́ máa fẹ́. Bí episode yẹn ṣe lọ, so gbà tí mo dé OSBC, wọ́n fún mi ní 4,500, wọ́n láwọn yọ tax ₦100, ó kù 4,400. So gbà tí Gold FM tó wá pè mí padà bí kí n wá join àwọn, mo wá béèrè pé èló lẹ fẹ́ san? Wọ́n lè lóní mi fẹ́ gbà. Wọ́n ní máa gba 10,000. Mo fàyọ̀ sọ gan ni pé 10,000 máa gbà, tẹ́ ẹ bá san 10,000 mi ò wá o. St ní kí n má worry pé àwọn máa san ₦10,000. In fact, 3 months after, mo lọ kẹ́rù mi ń bòkun, mo lọ resume iṣẹ́ gidi because 27th yẹn ládé bí a ṣe àwọn station yẹn ṣe padà ń gbà yẹn. So May 29 la kọ́kọ́ bọ́ sórí afẹ́fẹ́, Democracy Day 2005. So bá ṣe ń ṣiṣẹ́ yẹn lọ, nǹkan kan wá ṣẹlẹ̀, mi ìrántí oṣù tó jẹ́, but it should be May, June, July. Yeah, I think it should be around July or kó jẹ́ August. Mo wà ní duty as an announcer, mo ń enjoy ara mi, mo ń play orin, torí mo máa ń like kí n máa play orin fáwọn èèyàn. Any free time báyìí, máa fún àwọn èèyàn lórin, táwọn èèyàn máa sọ pé, "Ah, ṣé ó dàbí ẹni pé o ti mọ orin tá a fẹ́ gbọ́." Bí Uncle K ṣe wọlé nìyẹn, wọ́n wá sọ fún mi pé ẹni tó yẹ kó relieve mi pé ara ẹ̀ ò yá, pé kò ní wá. Ṣe dẹ̀ mọ̀ pé normally as head, tèmi ò bá lè continue tí bí shift mi ṣe fẹ́ parí yẹn, bóyá àwọn ló yẹ kán ṣàwà bọ́n ṣe máa fix yẹn tó máa wà bẹ́ẹ̀, àbí káwọn go standing. Mo ní kán máa wọrí, kẹ́bọ̀dì máa lọ nà, pé máa dúró, pé máa ṣiṣẹ́ yẹn tó kò ní ìtumọ̀ sí mi. Wọn ó dà kí wọ́n lọ sọ fún GM Mr. Tunde Aremu pé, "Ah, ọmọ yìí má ló máa ṣe shift gbà yẹn, mo lè ṣe shift mẹ́rin pọ̀ tí yóò tẹ̀ ní ìtumọ̀ sí mi." Mi ò rántí àárín ọ̀sẹ̀ lọ́jọ́ yẹn bọ́ sí. The following week báyìí, wọ́n kàn béèrè pé kí ló ní. Mo ní mo ní school start. Gbà tí wọ́n máa lọ sí Ìbàdàn, wọ́n wá sí Ìbàdàn láti lè ṣe àtọ́ máa padà bá wọn kọ́ mọ́ employment letter wá ní pé wọ́n náà ti gbà mí level kí wọ́n pè six.
Six.
Ẹ̀ẹ̀kan bó ṣe wá nìyẹn. Ṣé mọ̀ pé mo ti padà bẹ́ẹ̀ yẹn kó tó di pé wá ló sú mi ní 2007. Láàrin 2005, 2007, ó ti sú mi, mo ti ń ṣe nǹkan kan náà. Mo tún wá kúrò, Mrs Joseph tún wá pè mí padà. Mo ti sọ yẹn lẹ́ẹ̀kan, ṣe àkódé lẹ́ẹ̀ ó di méjì. Ìgbà tí mo wá padà yẹn, mo ṣiṣẹ́ 2007, 8, 9, 10. Mo ti bẹ̀rẹ̀ àgbàlẹ̀tù ńgbà yẹn, àgbàlẹ̀tù yẹn ní 2007 yẹn. Ìgbà tó máa fi di 10, mo ti bẹ̀rẹ̀ Akínwọ̀ndélé. Mo ti rí i pé stuff mi ò ń ṣe stuff Iléṣà mọ́, pé ó yẹ kí n Kí n change environment, kí n bọ́ síta, pé ayé ń wá nǹkan tí mò ń ṣe.
Change.
Ìgbà tó di 10, 11, mo ti ń Hustle fún transfer. Gbogbo àwọn GMs tó bá ti wá, wọ́n ní rárá pé àwọn lè release mi, pé tí máa lọ, pé wọ́n ṣá mọ̀ pé vacuum mi máa yọ́lẹ̀ bákan bákan. So ìgbà tí àǹtí Wùmí Bello táwọn di GM, wọ́n travel out ńgbà kan, mo wá gbẹ̀yìn, mo ṣáà dọ́gbọ́n yẹn pé kí wọ́n transfer mi. Àṣé wọ́n máa ń sọ̀rọ̀ láàrin ara wọn, wọ́n ní ẹ má transfer ẹ o. Mo ti gbà ká mú pé mi lè kúrò ní bẹ́ẹ̀.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Láǹkìrí.
The last tí mo ṣe pẹ̀lú Radio Nigeria pé mo wọlé jáde, wọlé jáde, 2014. Ìgbà tí mo wá ní mi ò ṣiṣẹ́ mọ́ yẹn, bó ni mò ń lọ? Mi ò ríṣẹ́ mi, mi ò ní bómi tí mò ń lọ.
Bí ẹ fẹ́ kó rédíò Nàìjíríà.
Mo fẹ́ kúrò Radio Nigeria. Nǹkan sọ fún mi pé àgbàlẹ̀tù tí mo gbé lọ́wọ́ yìí á gbé mi débi tí mi ò lérò ní dáadáa. Bó ṣe fẹ́ jẹ́ mi ì mọ̀, but nǹkan yẹn ṣáà ń push mi. Ó ní mo believe pé tí n bá jókòó, tí n bá face ẹ̀, àwọn ìgbà tí mo resign, àwọn èèyàn wá ń pè mí pé bó ló fẹ́ lọ, ṣó ti ríṣẹ́ mi? Wọn ní mi ò ríṣẹ́. Débi pé wọ́n bẹ̀rẹ̀ sí ń pera wọn jọ pé ó dà pé orí bọ̀bọ́ ti dàrú, nǹkan kan ti ṣe é, ó dà pé àṣàsí ni. Ìgbà tó di December, iṣẹ́ mi parí, mo fa inú mi dùn, mo jubilate, mo kúrò ńbẹ̀. Ìgbà tó di January, ending January, ló ṣe ojú mi ṣe là pé ah, ẹ máa wà, kò máa sí iṣẹ́ mọ́, kò máa sí salary. Mo ní wẹ́, nǹkan tí mo choose fúnra mi ni. Mo wá ní láti lọ ṣe nǹkan kan lákùrẹ́. Bí mo ṣe join Àdàbà FM yẹn, mi join as a staff o. Àgbàlẹ̀tù yẹn náà ni wọ́n ní kí wọ́n máa ṣe, just àgbàlẹ̀tù. Ṣe ló dàbí ẹni kí wọ́n ò tún gbọ́rọ̀ ẹ̀rí ní Àkúrẹ́. Àgbàlẹ̀tù tún di nǹkan tí gbogbo Ondo State from Ọ̀wọ̀, from everywhere, wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ́wọ́ gbà.
Wọ́n tẹ́wọ́ gbà.
Mo bẹ̀rẹ̀ Àdàbà. 2014 mo kúrò, so 2015 January ni mo bẹ̀rẹ̀ Àgbàlẹ̀tù ládàbà. Ìgbà tó máa fi di ending of the year ní 2015 yẹn kan náà, mo ti ń wọ́nà láti padà sí Ìbàdàn, nítorí pé mo believe pé Ìbàdàn ni base mi. Wherever tí n bá wà ní gbogbo àgbáyé, mo like Ìbàdàn gan. Mo believe pé mo lè network anywhere láti Ìbàdàn, but èmi ò lẹ́mìí ká lọ ṣe program ní bẹ́yìn ṣe máa ń ṣe, lọ ṣe program nílùú kan, lọ ṣe kinní kan, lọ ṣe, màá tètè break down o, mi ì lẹ́mìí ẹ̀. So mo rò pé okay, jẹ́ kí n wáyè ní Ìbàdàn. Then àwọn ará Ìbàdàn ti ń pè mí pé ah, gbọ́ ẹni rédíò Nàìjíríà mọ́. Mo tẹ̀ tún wá rò pé okay, gbà mo ti fi rédíò Nàìjíríà sílẹ̀, ẹ jẹ́ kí n wá máa ṣe program ẹnìkan. Àwọn tí mo bá sọ̀rọ̀ pé láéláé o ò lè ṣe, o ti lọ o. Èmi ò ní oore ọ̀fẹ́ tí má kúrò níbì kan kí n wá sọ pé kẹ́ jẹ́ kí n máa ṣe lé pẹ̀lú yín. Wọ́n máa ń sọ dìjà ni. So èmi náà dẹ̀ ti mọ̀ bí episode gbogbo bẹ̀yẹn ṣe lọ nìyẹn.
Lọ nìyẹn.
Tí mo ṣàṣe tún fi Àdàbà lẹ̀, mo join Petals. Mi ì ṣe staff Petals náà.
Aṣáà ṣiṣẹ́ ń bẹ̀.
Mo ṣe Àgbàlẹ̀tù yìí náà ni. Kó tó wá di pé wọ́n wá pè mí kí wọ́n wá ṣe head of programs ní Lead City FM.
FM.
But mi ò ṣàgbàlẹ̀tù mẹ́ẹ̀, bí more of administration ni mo ṣe. Later mo di head of station bẹ́ẹ̀. Ìgbà tó yá pé kí n lè concentrate ẹ, mo wò pé bá kí n wọ academics fully ìgbà yẹn, mo wá stop Àgbàlẹ̀tù for a while. Ìgbà tí mo stop Àgbàlẹ̀tù, mo rí i pé life oní life ni mo ń live. Without Àgbàlẹ̀tù, kò sí nǹkan tí mo lè. Àgbàlẹ̀tù yẹn ti dàbí calling fún mi. Mo wá fẹ́ padà sí orí rédíò. Báwo la ṣe fẹ́ ṣe? Ẹ̀gbọ́n mi Akin George, táwọn náà jẹ́ staff, wọ́n wá pè bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́ wípé ah, Délé Adéyanjú, head of station wa, torí wọ́n record voice ẹ̀ tí mo gbọ́ wípé ó dẹ̀ fẹ́ máa ṣàgbàlẹ̀tù yẹn, ó ní the platform. Bọ̀dá Yínká sọ pé rárá, pé àwọn ò lè fún mi láàyè, wípé torí pé àwọn ti fún mi níṣẹ́ ní 2015 tí mi ò ṣe, torí eléyìí tí mo sọ ti bọ́ sí 2017, wọn ò fún mi níṣẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní 2015 around October, wọ́n rán ẹnìkan ṣáà ní pé kí n lọ bá wọn, pé wọ́n ń retí mi. Mo dẹ̀ lọ bá wọn. Pàṣẹ mo dé ọ̀dọ̀ wọn, ọjọ́ yẹn ni wọ́n ṣe interview fún Kenny Ògúnmilọ́rọ̀. Fa Kenny ló kọ́kọ́ jáde, torí mi ò mọ Kenny Ògúnmilọ́rọ̀ tẹ́lẹ̀. Ọ̀dọ̀ wọn náà mo ti mọ̀. Wọ́n sọ fún pé àpé Adéyanjú ní sùúrù, jẹ́ kí n dá Kenny lóhùn. Wọ́n lè mi so bí Kenny ṣe jáde, wọ́n wá ní kémi wọlé. So wọ́n wá ní pé kí ni mo ní fún amúnágbàlẹ̀tù ni mo gbé kiri o.
Wọ́n ní okay, pé nǹkan táwọn fẹ́ lọ́dọ̀ mi ò ju pé kí n ṣe program tó máa popular, kó ní sponsorship, kó dẹ̀ ní àìpé nǹkan mẹ́ta náà sọ ọ́nà ẹ̀. Mo dẹ̀ sọ pé nípa popularity, mo ní ẹ fìyẹn lẹ̀, mo ní ó máa popular. Mo nípa sponsorship, mo ní màá ṣe best mi, mo ní mo kí àwọn marketing team wọn káwọn náà wà on top of their game. Mo ní nǹkan tí mo lè offer nìyẹn. Ní pé a sọ̀rọ̀ owó wípé èló ni ó máa gbà. Ọdún yẹn mo sọ pé 200,000. Wọn ò sọ pé bẹ́ẹ̀ ni, wọ́n sọ pé bẹ́ẹ̀ kọ́. Wọ́n wá sọ fún mi pé okay, kí n má worry. Wọ́n wá béèrè pé báwo ni mo máa bẹ̀rẹ̀. Wọ́n ti fún mi ní time Fresh FM yìí kan náà. Wọ́n ní 8 to 10 Saturday. Wọ́n ní but èèyàn kan ń ṣe program bẹ́ẹ̀ lọ́wọ́, pé àwọn fẹ́ wo bí ẹni ẹ báwọn ṣe máa sọ fún pé bóyá kó ṣe last program ẹ̀, pé but àwọn ò tí lè sọ pé àwọn máa reach out sí mi gbà tó máa jẹ́. So for about 3 weeks, gbà tèmi ti dúró tí mi ò gbọ́ nǹkan kan, tí mo ń pè wọ́n, mo lè fún wọn message tí mi ò rí response. So assumption tèmi naturally ni pé wọn ò fẹ́ mi, kì í ṣe pé a ní nǹkan kan tó ju yẹn lọ. Just mo dé Petals and Petals sọ pé kí n wá bẹ̀rẹ̀ immediately. Mo ní lálẹ́ pé jẹ́ kí n ṣe promo. So promo ló delay ẹ̀ for less than a week tí mo fi bẹ̀rẹ̀. Ọdún 2018 yẹn tí bọ̀dà kí n pè wé bọ̀dà Yínká Ayéfẹ́lẹ́, táwọn sọ pé àwọn fún mi iṣẹ́, pé mi ò ṣe, wọ́n ní wọ́n fún mi iṣẹ́, mi àti wọn aládéhùn o. Mo ní lóòótọ́, mo padà gbọ́ wípé inú bí wọn wípé èmi táwọn ṣe ń wá ààyè fún pé àwọn tí lọ ń gbọ́ mi ní station mi. Ẹni tó ń dẹ̀ rán sí mi, Mr. Yomi Davis, wọ́n sọ pé kí ni káwọn sọ fún wọn. Mo ní à, ó ti lọ náà nìyẹn, pé ìgbà tí èmi ti fún wọn message tí mo lè pè. So bí episode ti Fresh ṣe rí nìyẹn. So eventually mi ò ráàyè, mi ì lè wọ Fresh. Wọ́n wí kí ni mo fẹ́ ṣe, mo dẹ̀ need the platform láti bẹ̀rẹ̀ Àgbàlẹ̀tù yẹn padà. Mo fi wá bá wọn sọ̀rọ̀ ní IBR. Ọjọ́ tí ó yẹ kán bẹ̀rẹ̀ sí ní lo promo Àgbàlẹ̀tù ní IBR, ọjọ́ yẹn ni bọ̀dá Kọ́lá Ládòkè láti Lágelú náà reach out sí mi pé ṣé o sì ní interest ní Lágelú? Ah, mo ní mo ní interest. Ọmọ kan pé wọ́n ní IBR ní pé ẹ má lo promo ẹ̀ mọ́, pé àwa nǹkan mi fún ẹ̀yìn, ẹ jẹ́ kí n máa lọ sí Lágelú.
Lágelú.
Bí mo ṣe join Lágelú nìyẹn ní May 14, 2018 ni mo bẹ̀rẹ̀ program. Ọlọ́run dẹ̀ gba àkóso gan-an, òkìkí tún kàn, òkìkí program yẹn tún kàn ní Lágelú. In fact, mo lè sọ wípé more than bókìkí ṣe kàn ní Radio Nigeria tó dẹ̀ ní àlùbáríkà nínú. Òun ni nǹkan tí mo rí ní Lágelú.
Lágelú.
Èmi àti Lágelú àsì ládéhùn pé wọ́n á fún mi. Ẹ mo sọ, mo ní platform ni mo wá. Kí ṣàlàyé gbé nǹkan tó wà nínú mi jáde. Nǹkan tí mo fẹ́ ni, because àwọn èèyàn kan tún wá padà bú mi pé bọ̀bọ́ ìkàn ń sá kiri from station to station, wọn ò mọ nǹkan tí ó tó ń go on pẹ̀lú mi. So mo ní láti tún fi Lágelú lẹ́yìn 2021. Nítorí dẹ̀ fà ni pé Lágelú wá ń fún mi ní ₦10,000 lóṣù. Kò ń ṣe salary o, owó transport allowance ni. But 10,000 transport allowance yẹn kò ràn nǹkan kan, because before around that time mo ti lose iṣẹ́ mi náà ní Lead City.
Ní City.
Ẹ̀sùn tán dẹ̀ fi kàn mí, wọ́n jàre, èmi ni mo jẹ̀bi, but ó tẹ́ mi lọ́rùn láti jẹ̀bi. Kí lẹ̀sùn náà fi kàn mí ní Lead City? Wọ́n ní ìwọ tá a fi ṣe head of station níbì kan, wọ́n á gbọ́ ẹ ní Lágelú ní station míì ní ọjọ́ Monday, wọ́n á gbọ́ ẹ ní 32 FM station míì ní ọjọ́ Wednesday.
Wednesday.
Then mo tún ṣe Friday, then lómi tiẹ̀ sì bẹ̀rẹ̀ Friday gbà yẹn, mo ń ṣe Àgbàman ní Wednesday gbà yẹn. Wọ́n á wò mí lórí Ọ̀ṣẹ́ Adé Ìrọ̀rùn dé ní BCOS TV. Mo ń ṣe bọ̀rọ̀ kìnní, mo ṣáà ń ṣe oríṣiríṣi ẹ.
Head of station.
Ṣé mi ní jẹun? Time tí mò ń sọ yìí gan ní yunifásitì yẹn, wọ́n jẹ mí ní salary yìí bí 3 or 4 months. Ẹ̀hẹ́, so ṣé mi ní jẹun? Mo ní bùkátà náà. So èmi and èmi dẹ̀ nìyí, ẹ̀ràn kí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé nǹkan kan ló gbé mi kúrò rédíò Nàìjíríà, ọmọ orí ìrìn ni mí. Nígbà tó ń sọ pé kí tó ń dá mi dúró ní Lead City gan, mo lọ dúpẹ́ lọ́wọ́ ẹni tó jọ̀gá mi gbà yẹn ni pé ẹ ṣe ẹ ti ẹ̀ tolerate mi ti di time, torí mi náà mọ̀ pé mi ò kí ń ṣe ọmọ dáadáa. Ẹ ṣé mi lè gbà ní.
Ẹ̀yàn ọ̀tẹ̀ náà, gbogbo àwọn ìrìn àjò yẹn lọ́tún lọ́sì kò tí ì dórí ti YouTube báyìí. Ọ̀bọ̀kẹ́ tó lọ sórí ti YouTube yẹn, àwọn àgbà òṣèré wo lẹ ti ṣe interview fún rí nígbà tá à ń ṣe ti rédíò yẹn?
Ìgbà tí mò ń ṣe rédíò, àgbà òṣèré tí mi ò ṣe interview fún, kì í ṣe tí mo ṣe fún ni mo fẹ́ sọ, tí mi ò ṣe fún ni mo fẹ́ sọ. Mi ò ṣe fún Alhaji Barrister nítorí pé wọ́n ti kú, wọ́n ti papòdà kí Àgbàlẹ̀tù gan tó kó tó bẹ̀rẹ̀ sí ní Ṣakí wọn délé. Táwa ni àgbà òṣèré mi tí mi ò tí ì ṣe fún? Kò sí.
Kò sí.
Nìbàdàn, èmi ti ń gbọ́ àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ńbàdàn nígbà tí èmi ṣì wà ní secondary school.
Rédíò Ìbàdàn ló jẹ́ kí iṣẹ́ ọ̀rọ̀ sísọ ó wù mí, because a máa ń pick BCOS Radio 2 láyé ìgbà yẹn, wọn ò tí máa jẹ́ Olúyọ̀lé FM. Àsìkò tí mò ń sọ yìí, phone number wọn 2414502. Wọ́n ní ẹ pè wá sí orí program. Àwọn bàbá MBO Ìṣọ̀lá láti gba àwọn tó máa ń pèsè orí rédíò, tó máa ń gbọ́ rédíò gan. Mi ò gbọ́ rédíò, mi ò fọ́ fún rédíò mọ́ sí bọ́ ń gbà yẹn, máa ń gbọ́ rédíò gan steady. Àwọn tí mo dẹ̀ máa ń gbọ́, mo ní mo máa ń gbọ́ Gbẹ́ngà Adébóyè. Ìgbà kan wà tí mo ní recording wọn kan tó wá ṣe ní Ìbàdàn bí, then tó máa ń ṣe program lọ GBC, mo máa ń gbọ́. Ìgbà míì Èkó FM máa ń fẹ́ wá dọ́dọ̀ wá ń gbà yẹn, then mo máa ń gbọ́ gbogbo àwọn albums wọn. So ọ̀tọ̀ láyé Gbẹ́ngà Adébóyè. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, wọ́n máa ń ṣe program kan ní every Sunday afternoon tó máa ń sọ ìtàn Álímì jọ̀gànjọ̀gàn nígbà yẹn. Then later àwọn tó wà máa ń ṣe kan ní alẹ́, mi mọ àwọn date yẹn mọ́. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, mo fẹ́ràn Tọ́ba Ọ̀pálẹ̀yẹ gan, mo máa ń record iṣẹ́ wọn. Bó ṣe rí ẹni tí mo lè sọ wípé iṣẹ́ wọn gbé ọ̀rọ̀ kalẹ̀ wọn, ìṣètò wọn tó wù mí jù, tí mo lè sọ wípé ìsọ̀rọ̀ mi jọ tiẹ̀ jù, tí mo dẹ̀ lè proud láti sọ anywhere, ni Múyìwá Adékúnlé, Bubble Master.
Ah, Bọ́ọ̀bù.
Bubble Master. Àwọn náà máa ń fi èdè òyìnbó sáàrin Yorùbá wọn. Àwọn ni mo fi ọ̀rọ̀ sísọ tí mo ṣe bíi tiwọn. Ẹ̀hẹ́n. Àwọn ló wù mí pé òkè ẹni bàbá ẹ̀. Then ní Ìbàdàn bí mo máa ń gbọ́ Fẹ́ràn Babalọ́lá, Kúnlé, wọ́n pọ̀ gan Ìbàdàn, Kúnlé Junaid. Èmi ò mọ ká ẹ ń bí bàbá tí ṣe lè ní mi mọ gbogbo yẹn ṣe, mi ò tẹ̀ practice ẹ̀ rí, but kéèyàn sọ̀rọ̀ naturally bí tàwọn Múyìwá Adékúnlé. But mo believe pé téèyàn bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò Ìbàdàn, kò síbi tó ti lè function. But tó bá ṣì wà láwọn bòmíì, àwọn sì lè rọ ẹ ńbàdàn, wọ́n dẹ̀ sì lè rọ ẹ láwọn bòmíì, but tó bá fi lè lórúkọ ńbàdàn yìí, kò síbi tó máa wà ẹ tó ní shine, kò sí bó ṣe fẹ́. So nítorí ẹ̀, àwọn tí mo gbà fún tí wọ́n pọ̀ gan Ìbàdàn. Yẹmí Ṣòǹdé, mo pàdé Yẹmí first time tí mo pàdé Yẹmí Ṣòǹdé. Ṣé rí Yẹmí Ṣòǹdé yẹn, wọ́n máa ń ṣe program kan, Ẹ̀dán Oríta, ní NTA NTA Ìbàdàn.
Ìbàdàn.
Sonet mi àti Black and White TV, àlòkù mi tí mo rà, mo máa ń wo program yẹn.
Every Tuesday.
Ìdán Oríta. Gbogbo time tí Corporate Pictures tí wọ́n sponsor wọn tó Fíìmù jáde, máa ń wo Yẹmí Ṣòǹdé.
fíìmù jáde.
Mo ti lọ bá Yẹmí Ṣòǹdé ní Sunshine FM 96.5 lákùrẹ́ rí níjọ́ tí wọ́n gbé bàbá Jìnàdù, High Chief Samson Elúwọlé, tó ń gbé wọn wá. Ọjọ́ yẹn náà sọ fún mi pé mo ní ó wù mí kí n máa sọ̀rọ̀, wọ́n ní kí n kọ́kọ́ lọ sí school náà, because àwọn àti àwọn bọ́ọ̀bù yẹn, wọ́n WhatsApp group kan náà jọ wà. Àwọn ò ní wọ́n àwọn wọ́n natural gan tí wọ́n bá ń sọ̀rọ̀ pẹ̀lú even Fẹ́rànmi Balọ́lá àti bọ̀dá Démọ́lá Àrẹ̀mú. Àwọn tí mo dárúkọ yẹn, WhatsApp group kan ni wọ́n gbá kan ní style wọn jọra. So àwọn yẹn lèmi wò pé jẹ́ kí mi náà. So ngbà tí program Wálé Dàda tí mo ní àkọ́jọ ṣe ń jọ sí, wọ́n ṣe fún mi ní program yẹn, playlist Yẹmí Ṣòǹdé tí mo ti gbọ́ nínú recording tó máa ń record àwọn programs wọn sórí cassette, playlist wọn tán ti lò rí, Orlando Julius Ekemode, Jaguar Nana, mo ṣèrántí àwọn nìkan kan bẹ́ẹ̀. Òun ni mo sáré lọ kó nlé tí mo wò pé ká fi ṣe first episode ètí èmi ṣe. So àwọn Ó jìnnà.
Ìrìn àjò yẹn pọ̀. Now, Àti ẹ̀dúpẹ́ fọlọ́run. Ẹ jẹ́ ká wá lọ sórí ayélujára.
Lórí YouTube.
Lórí YouTube.
Gbogbo time tí mo wà ní Lágelú, Lágelú ti ń expose mi sí àwọn èèyàn lókè òkun, nítorí pé Lágelú ní online presence tó ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
So láti America, London, àwọn èèyàn tí ó wà díẹ̀ ní rédíò Nàìjíríà, but ó pọ̀ dáadáa ní Lágelú.
Ó pọ̀.
But mi ò tètè kí sínú ẹ̀ ní Lágelú. Ọjọ́ kan mo lọ sọ́dọ̀ Bọ̀dá Ṣeun Awódélé, mo lọ bá wọn ní ọ́fíìsì wọ́n ní ọ́fíìsì fẹ́ẹ́ lẹ́ngbà yẹn. Bọ̀dá Ṣeun wá sọ fún mi pé kí ló dé tí wọn tó kì í jẹ́ kán stream ẹ̀ ní Facebook? Ah, mo ní mi ì like ojú mi. Ah, kí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé mi ò like ojú mi máa hàn. Mo ní mi ò like ojú mi máa hàn. Then for the fact pé mò ń ṣiṣẹ́ pẹ̀lú reality tí ń gbà yẹn, mi ì ní fẹ́ kán gbójú mi jáde pé kinní kan, mo ṣáà ń protect ọ̀rọ̀ ṣá. Wọ́n ní pé láti alẹ́ ìlọ, wọ́n pàṣẹ fún mi ni o, láti alẹ́ ìlọ wọ́n gbọ́dọ̀ máa stream ojú ẹ̀, pé kò ní dáa kán kàn máa gbọ́ iṣẹ́ ẹ̀, kán má lè put ojú sí ẹni tó ní iṣẹ́ yẹn. Sọjọ́ yẹn díẹ̀ díẹ̀ bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So mo rò pé nígbà tójú mi jáde ló wá di pé mo bẹ̀rẹ̀ sí ní ráwọn ẹ̀tọ́ ń reach out sí mi pé, "Ah, you are doing very well o," kíní kan. So lára wọn ni Mr. Bátúndé Akínsanmí, mo dúpẹ́ lọ́wọ́ wọn gan. Ọjọ́ kan wọ́n pè mí, wọ́n Amẹ́ríkà náà wà, wọ́n ní Àgbàlẹ̀tù, wọ́n ní ẹ̀ mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe o, Pé nǹkan tẹ́yìn ṣe yìí, ó lè sọ yín di èèyàn ńlá, pé you have done a lot, pé miles dẹ̀ tún wà fún yín láti cover. Wọ́n ní ṣé ẹ mọ̀ pé àwọn interviews tẹ̀ ń ṣe, kẹ́kọ̀ọ́ máa jù sí YouTube lásán, pé àwọn èèyàn ń wá káàkiri àgbáyé. Ẹ̀fà mo fọ̀rọ̀ yẹn ṣeré. Mo ní wọ́n á sọ fún wọn láti discharge wọn. Mo ní mi ní equipment, mi ní tools tí máa lò. Wọ́n ní okay, pé kí ni mo feel pé mo need? Mo ní tí máa rí iPhone. Wọ́n wá send iPhone 7 kan sí mi. Wọ́n ṣe fún mi ní iPhone 7, wọ́n fi rán Kúnlé ọmọ ológo. Wọ́n ṣe bí mo ṣe gba iPhone 7 báyìí, èmi kàn fi iPhone 7 fi ń browse, mo fi ń pọ́ káàkiri, mi ò ṣe anything. Pé à, iPhone 7 èlé, pé èmi náà wà nínú àwọn tó máa lo iPhone láyé mi. iPhone 7, mo ń sọ̀rọ̀ 2021 or thereabout. Bí èmi ṣáà ṣe ń lo iPhone lọ́n tèmi nìyẹn. Ah, tèmi náà bá jáde, màá fẹ́ ya fọ́tò, máa mú iPhone. Mi ìwà tó fún mi.
Wọ́n expect.
Pé kí n fi ṣe nǹkan kan. Ìgbà tó yá, mo ní ok, èmi náà fẹ́ travel out ni, pé tí n bá travel, tí n bá sọ̀rọ̀ yẹn lójú àwọn kan, á máa rò pé orí ilé ti dàrú, ó mọ nǹkan tó gbé lọ́wọ́ bọ́ọ̀lù ń travel lọ. Wọ́n upgrade iPhone 7 yẹn sí iPhone 7 Plus. First person tí máa fi iPhone 7 Plus yẹn yà ní Michael Adé. Mo yà very short, bí i 15 minutes, ó wà lórí YouTube. Èmi ni mo yà fúnra mi, mo ṣe subtitle fúnra mi, mo ṣe everything, mo kàn fi ṣe experiment náà ni. Meanwhile, mo wá bẹ̀rẹ̀ kinní kan gbà yẹn, màá jókòó lórí mọ́tò, màá ní kí àwọn John àti Timmy wọ́n á bá mi, ẹnìkan wá gbé kámẹ́rà, ẹnìkan bá mi pé àgbà ẹgbọ́n náà, kí ló ṣẹlẹ̀ láàrin Shina Peters àti Dayọ̀ Kújọrẹ̀ náà? But nǹkan bá ṣẹlẹ̀, èmi á wá based on information tèmi ti ní pẹ̀lú interviews tí mo ti ṣe, màá wá sọ pé bàbá ló ṣe rí. Kò ní ju bí 3-5 minutes lọ. Àmọ́ rí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní like ẹ̀. Ara ìkan wà tá then màá fi sí Facebook, màá fi sí YouTube, mi ní padà lọ wọ ní YouTube. Màá fi sí Facebook, mo lè sponsor ẹ̀ torí mo believe in Facebook nígbà yẹn. Gbà míì màá ní ilé tí ohun Àyìndé Bákàrè àti ti Káyọ̀dé Fáṣọlá ṣe jọra, màá tún fi answer sí àwọn nǹkan tá a ṣáà ń ṣe nígbà yẹn. Mo wá rí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wò kíní ẹ̀ ní Facebook, ó bẹ̀rẹ̀ sí ní trend, ó ń trend. Ah, mo wá fi interview sí later. Ọjọ́ kan, mo kàn wò ní pé àwọn loads of interviews tí mo ní ní audio format yìí, a dẹ̀ lè máa fi sí YouTube o. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní mú àwọn, mo wá ń convert àwọn audio yẹn, màá fi photo artist, màá fi sí. Fatai Rolling Dollar, mo ṣe ṣe nìyẹn. Díẹ̀ mo kàn rí pé àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní interest ní YouTube channel yẹn díẹ̀ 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 díẹ̀. Ah, kíní yẹn ló grow dé level pé tí máa wá gbé artist wá sí rédíò, màá make arrangement bá a ṣe máa yà lọ́tọ̀. So bó ṣe ń jáde ní rédíò, a máa yà ti visual lọ́tọ̀, màá fi yẹn sí. Gba tó tiẹ̀ wá, nǹkan kan wá ṣẹlẹ̀ tí mo ṣe stop, tí mi ṣe wá ṣe mọ́. Gba tí mo wà ní Adámimógo lẹ́kọ̀ọ́, a lè consistent pẹ̀lú program, bí ká ṣe ní ọ̀sẹ̀ 3, ká má ṣe lọ́sẹ̀ kan fún àwọn ìdí kan. Èmi dẹ̀ ti ní èrò tó pọ̀ tí mo fẹ́ ṣe interview fún. Mo ṣe wò pé ẹ̀wẹ̀, má worry, màá wá bá yín nílé. Mo ṣe lọ ń bá wọn lé ní. So màá wá extract audio, màá play fún rédíò, màá fi lé, màá fi sí YouTube. Mo wá rí i pé àwọn èèyàn ń wò ẹ. Content là ń tà. Content àwọn tó ń ṣe movie, wọ́n ń ta content láti make owó. So tèmi náà bá even rédíò, èrò la máa tà fún advertiser. Gbogbo nǹkan tá à ń ṣe náà torí owó ni. So tí nǹkan tí mò ń ṣe, tí máa ṣe nítorí owó, kò sí nǹkan tó burú ńbẹ̀. Even kẹ́ ẹ sọ pé Àgbàlẹ̀tún da fújì rú for personal gains, tó bá rọrùn lọ bẹ̀rẹ̀ tiẹ̀, ìwọ náà lè ṣe náà. Ibi tí ẹ máa encourage àwọn èèyàn pé ìwọ náà lọ bẹ̀rẹ̀ tiẹ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn, tó fi di pé lénìí mo lè kàn ṣàánú fún yín ní audio, ọ̀ṣẹ́ rí visual yẹn orí YouTube náà. Nífa mo tún ti ń ronú pé yàtọ̀ sí YouTube, kí ló tún lè jà Tá a tún lè tún fi sí as backup, tá a enjoy, tá a tún bí owó ló kùn sí.
Kí ló tún kàn? Táwọn èèyàn tún máa enjoy
Kí ni mo pè é?
Owó.
Owó ló kùn sí.
torí àti ṣiṣẹ́.
Ah, ah.
So Àgbàlẹ̀tù, lórí YouTube, nígbà tẹ́ ń ṣe, èwo ló dùn jù?
Ah, YouTube ni.
Ó dùn.
YouTube, mo believe pé àfi tí YouTube bá crash, but mo doubt pé ó lè crash. Tèmi gan ò bá sí láyé mọ́, my ìran mi, wọ́n máa refer sí pé this is our great grandfather.
Of course. Àwọn iṣẹ́ tá a ti ṣe lẹ́rìí.
Ká tiẹ̀ kọ́kọ́, and bí bàbá dẹ̀ ṣe ń ṣe tó ṣe ń pẹ́, the physical changes tó wà lára wa, ó máa wà noticeable pé ọdún báyìí la.
Of course.
Even èmi gan, àwọn torí bẹ́ẹ̀ mi tẹ̀ ṣe ń age lágbára, Àwọn nǹkan tá a ṣe 5 years ago, ẹ rí bá ṣe rí.
Mo rí ti 5 years ago kan.
Ẹ máa rí bá ṣe rí ní after 5 years.
Nísìn.
Tá a bá ṣì wà ń bẹ̀ in the next 5 years náà, tá a sì ń ṣàgbàlẹ̀tù,
Lágbára Ọlọ́run.
A ṣì wà láyé, a lè máa ṣàgbàlẹ̀tù ká tún ti dà sí nǹkan míì.
Ká tún dà sí mi. That's true ṣá.
So
Ẹ tiẹ̀ ti sọ́nà ọ̀rọ̀ yẹn náà, in the next 5 years, kí lẹ rò?
Ah, mi ẹ̀ mọ̀ kí n ní plan o, èmi ṣáà ń ṣe tèmi lọ ni o, but mo believe pé tá a bá ṣì wà ń bí náà in the next 5 years, a sì máa máa ṣe lọ náà. Torí pé
Ṣé kí lẹ́yìn náà plan láti jápa?
Mi ì lè tí máa máa sá kúrò Nàìjíríà, máa ti lọ tipẹ́. Nǹkan tèmi ń wò, tèmi tí mo ń try láti sọ pa pé in the next 5 years ni pé kí ló dé tó jẹ́ pé ojú tèmi nìkan ni àwọn èèyàn attribute mọ́ Àgbàlẹ̀tù? Why tí Àgbàlẹ̀tù tí ò ṣe become bigger? Ká ní faces àwọn ẹlòmíì tí wọ́n dá, tó ń dáa ju Àgbàlẹ̀tù lọ, kan interview personalities. Dandan kọ́ ni kó jẹ́ onífújì. Ìgbà tá a ṣe interview fún Yemkem, ẹ rí i pé tẹ bá ń ṣe interview fún àwọn personalities kan, wọ́n dandan kọ́ ni kán jẹ́ onífújì, dandan kọ́ ni kán jẹ́ olórin náà. Tẹ́ pé life wọn, tẹ bá gbọ́, wọ́n ní ìrírí tó pọ̀. Ibi tí mò ń wò nìyẹn, torí mo believe pé gbogbo à ń ṣe fújì fún, kì í ṣe pé à ní ṣe fújì mọ́, but àwọn èèyàn later wọ́n á realize wípé à ń document èèyàn, fújì nìkan kò pín sórí fújì. In fact, a lè ṣe interview fún onífújì kó má wà based on pé torí ó ń kọ fújì, kó wà based on his life.
Of course.
So ìyẹn wà bẹ́ẹ̀ yẹn. So a lè bá débẹ̀.
Mo tiẹ̀ rí pé ẹ tún ti ń expand débi Àgbàlẹ̀tù radio vision, bóyá yẹn náà ló fa àwọn nǹkan yẹn pé ká tún ní àwọn new faces.
Ẹ Àgbàlẹ̀tù Radio Vision àti mo ti 2020 àbí nǹkan ni àkọ́kọ́ bẹ̀rẹ̀ first online radio ta níbo. Ìgbà yẹn mi nìkan ni mo máa ń sọ̀rọ̀ ńbẹ́ àdẹ ní studio, so a máa upload content ni. But later mo wò pé tá a bá ní online radio, ó máa ràn mí lọ́wọ́ láti lè groom a lot of other people. Then tọ́lọ́run bá ṣe nǹkan 100 fún mi, báwo ni mo ṣe fẹ́ reach out sí àwọn èèyàn mi tẹ́ pé àwọn náà látara mi wọ́n á lè sustain family wọn, àwọn náà lè máa mọ́wọ́ lọ sẹ́nu láti bẹ̀? So àwọn èèyàn kan ló ń ṣiṣẹ́ ń bẹ̀. Kì í ṣe pé à ń pawó ní online radio, nǹkan tá à ń pa mí náà láti, but at least À ń build ẹ̀, àwọn èèyàn kan náà dẹ̀ wọ́n ń survive láti bẹ̀.
Àti build ẹ̀.
So I think that is enough fulfilment for me.
Now most of the interview tẹ máa ń ṣe yẹn, mo máa ń ṣàkíyèsí pé kì í ṣe pé ẹ máa ń kọ question fáwọn èèyàn, ẹ kàn máa ń béèrè. Ìgbà míì báyẹn kàn máa ń dà wọ́n sí free bẹ́ẹ̀ máa ṣe rè.
Mi ò fi anybody sí free. Ẹ mo kọ́ ẹ̀kọ́ kan tó lágbára, ó jọ free ní ipò ọ̀kan ṣe free. Nígbà tí mo wà ní Radio Nigeria, nǹkan tí wọ́n kọ́ wa ni pé kéèyàn tó lè ṣe interview ní level yẹn, á jẹ́ bí ọ̀gá. Àwa tí a wà ní level tó kéré bá bí level 8, a lè súnmọ́ bẹ́ẹ̀ lẹ́yìn pé ká ṣe ká máa gbórin sí tó máa gbé guest wá. At least nígbà tí mo wà ń bẹ̀ ni mo sọ yìí, bí ó ti change mi ò mọ̀. Nǹkan tó wọ́n máa ń kọ́ wa ni pé tí mo bá ń ṣe interview fún yín, èyí tẹ́yin ń pè ní free yẹn, tẹ́ bá ń sọ̀rọ̀ lọ, ẹ ti take over interview yẹn mọ́ mi lọ́wọ́. So mo lọ ṣe àwọn interviews kan fún àwọn èèyàn kan. Interview yẹn, àwọn èèyàn believe pé mi ì jẹ́ kí àwọn tí ó ní ọ̀rọ̀ kan sọ̀rọ̀, torí nǹkan tèmi ti gbé sórí pé mi ì fẹ́ kẹ́ni ẹ take over interview mọ́ mi lọ́wọ́. But ẹ̀kọ́ òdì ni. Later ni mo realize pé ẹ̀kọ́ òdì. Èmi kọ́ ni wọ́n fẹ́ wá gbọ́, ẹni tí mo gbé wá náà fẹ́ wá gbọ́. Kò yẹ kí n máa kó sẹ́ni yẹn lẹ́nu. So ó ti wá mọ́ mi lára pé allow your guest to express himself or herself. Lóòótọ́, àwọn kan wà tá a ṣètò ẹbí, kì í ṣe pé àfẹ́ kí irú èyí tí mo ṣe fún bàbá Fátómilọ́lá lákọ̀ọ́kọ́, a ní one hour, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀. Tá a bá ti ń sọ̀rọ̀, bàbá fẹ́ ṣàlàyé, but tá a bá kọ̀ tẹ̀ torí pé rédíò ni, so a ní limited time láti lò. So òun ló ṣe dàbí ẹni pé à ń kú. But eléyìí, mo ti ṣe interview 4 hours 36 minutes fún yàn rí lẹ́ẹ̀kan ṣoṣo.
Àti ẹ̀ máa rí 2 hours 32 minutes.
Àwọn yẹn kéré. 4 hours, first interview tí mo ṣe pẹ̀lú Fẹ́mi Sànyà, 4 hours 36 minutes.
Láǹkèrè.
Inú mi máa ń dùn ni pé mo di ẹni tí ó ń ṣiṣẹ́. Tíṣẹ́ mi ò bá nítumọ̀, wọn ní pìkẹ́ ó ní meaning ni, and wọ́n dẹ̀ wà passionate nípa nǹkan tí wọ́n wò, wọ́n wà passionate nípa artist wọn. Bóyá wọ́n feel pé nǹkan tó ń sọ nípa artist wọn kò tẹ́ wọn lọ́rùn, kò dẹ̀ sí bó ṣe lè rí náà. Ọjọ́ tẹ bá ti gbé Pàṣ, ọjọ́ tí má gbé Pasuma wá, kò sí bí bàbá ṣe lè sọ pé àwọn sá fún controversy tó, àwọn kan ṣe máa bú wọn, kàn sọ̀rọ̀ dáadáa nípa gbogbo èèyàn. Àwọn fans Dr. Saheed Òṣùpá, wọ́n á ṣe àwọn Òṣùpá àti Pàṣọ ló mọ̀ pé àwọn ti parí ìjà àárín ara wọn. Tó dẹ̀ ń fànù tó ń jẹ́ kí iná iṣẹ́ wọn máa jò nìyẹn. Já kúrò ní ìdò. Ọjọ́ tá a bá ti a lè stop láti má máa ṣe comparison láàrin Barrister àti Kollington. Àwọn méjì náà mọ̀ pé àwọn ti parí ìjà àárín ara wọn, bọ̀ kí gbogbo ẹ̀ lè dùn, àwọn fans wọn ṣì pàpà máa ta síra. Ó ń jẹ́ kí eré wọn kó lọ, kó ń jẹ́ kó popular, ó ń jẹ́ kó relevant. Ẹ imagine lórí social media lọ́sẹ̀ kan, kó wọ́n àtẹ̀sẹ̀ tó máa sọ̀rọ̀ nípa Pasuma, kó máa sọ̀rọ̀ nípa Òṣùpá, kó máa sọ̀rọ̀ nípa Barrister lọ́sẹ̀ kan o, kó máa sọ̀rọ̀ nípa díẹ̀ díẹ̀. Out of sight is out of mind. Ó mì pé díẹ̀ díẹ̀ ó ń lọ nìyẹn. So once tí a bá ń create content tí àwọn bloggers ń rí nǹkan sọ, ó ń jẹ́ kí music yẹn, people will keep talking about it.
Kó máa
Nǹkan táwọn bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀, Àgbàlẹ̀tù tó popular, àwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ̀ débẹ̀ ni. Wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ pé Àgbàlẹ̀tù yẹn ò rí, ó ṣe interview kìíní kan wá sí ẹ̀, wọ́n á argue ṣó yẹ kó ṣe, kílé tí ò yẹ kó ṣe. Táàtì ẹ̀ l'Àgbàlẹ̀tù yìí, jẹ́ kémi náà lọ wò.
Tẹ́ ń lọ wò, ẹlòmíà dẹ̀ wá débẹ̀, á rí i pé
Kò dẹ̀ bad tó bẹ́ẹ̀ ṣe sọ náà o. Ẹlòmíràn rí pé olórí burúkú ni bọ́ yẹn, á tún padà wá wo next one o.
Àwò ah ah ní òkè.
Àwọn tó mú fóònù tó ń tàn yẹn, àwọn ilé àlè pè ní bloggers. Ẹ̀ wọ́n kàn ṣe, but ṣe mọ̀ pé èmi up till now, àwọn nǹkan tí mo kọ́ ní Radio Nigeria, ó sì wà pẹ̀lú mi. Tí n bá ṣe pàpà lórí rédíò, ó ní àwọn nǹkan kan tí mi ì lè pàpà sọ. Mi ì gbọ́dọ̀ yín ara mi jù bá mi yìí kan rántí dárúkọ mi gbà mí, torí pé training kan fún wa ni wípé ìwọ kọ́ ni nǹkan tó fẹ́ ṣe, deliver. Tó bá ti parí ẹ̀, dárúkọ ẹ níwọ̀nba. Kò ń ṣe pé kó wá dé, kó wá máa halẹ̀, kó máa kiri ẹ. Àwọn training ta ní Radio Nigeria strict gan, so o ò lè wà biased. So gbogbo pé mo wà ká ní pé mi ò la Radio Nigeria kọjá, bóyá èmi náà bá máa mọ ọ̀tún yàtọ̀ sósì. But mo rántí pé a máa ń ṣe postmortem, àbí kí wọ́n máa ń pe kíní yẹn, program ẹnìkan, wọ́n á gbé sáàrin.
Content program, gbogbo yín máa
Wọ́n á gbé sáàrin. Tó bá kó ẹnu bo èèyàn lórí program tó ṣe, tí wọ́n dissect ẹ̀. Ibi tó wá burú sí ni pé tó máa ṣe lẹ́ẹ̀kan, kò ń ṣe one off o, torí pé tó máa ti ṣe lẹ́ẹ̀kan nínú minute next week, wọ́n á tó máa ti ń ka minute yẹn pé ẹ̀, so last week a sọ̀rọ̀ nípa program lágbájá, ó tún ti wọnú fíìmù yẹn, wọ́n á tún rí nǹkan sọ sí. So kó tó lè program ẹ̀yọ̀ kan tó máa ti lè dissect, kó tó di pé ẹni yẹn bọ́ lọ́wọ́ ẹnu, 5 weeks ó ṣì wà níbẹ̀, á máa lọlẹ̀ díẹ̀díẹ̀ ni.
Apẹ.
So wọ́n gan ò ní fẹ́ ṣe mi. So training yẹn làwa ní. So reason yẹn tó yẹ pé mo gbọ́dọ̀ mo ṣe wà objective. Ibi táwọn èèyàn kan ti máa ń rí mi enter ni wípé kí n tó gbé nǹkan jáde, ó yẹ kí n máa béèrè lọ́wọ́ the other side, but kò lè work bẹ́ẹ̀ nítorí pé broadcast là ń ṣe. Interview ni, kò ń ṣe newspaper.
Wọ́n ṣe news.
Kò ń ṣe ẹ̀hẹ́n, kò ń ṣe newspaper, kò dẹ̀ ń ṣe news, broadcast ni. So but ibi tá a ti máa jẹ̀bi ni pé ẹnìkan wá, ó sọ̀rọ̀ nípa Kasnati, ó ní Kasnati ó fọ́gi mọ́ òun lórí. Ẹnì kejì tó ó wá fẹ́ wá láti sọ pé à mi ì fọ́gi mọ́ Kasnati lórí, igi ṣèṣì bá ní. Kí n wá sọ pé rárá, o ò lè sọ̀rọ̀, kí n má fẹ́ ibi tí mo ti jẹ̀bi nìyẹn. O ti fún APC láàyè láti sọ̀rọ̀, jẹ́ kí PDP náà wá sọ.
Wàá fún PDP.
Dandan kọ́ ni kó o gbé wọn pọ̀.
Yes, ẹnìkan sọ pé ẹni báyìí ṣe nǹkan fóun, òun náà lè wá kó tiẹ̀.
Òun náà lè wá kó sọ tiẹ̀. Tó bá pè tí ò bá dáhùn, kò ń ṣe fault ẹ o. Mr Sports sọ pé nǹkan tí Taye Currency ṣe fáwọn, òun ni àwọn sọ.
Ó ṣẹlẹ̀ sáwọn.
Tilẹ̀ ń tọ́ lọ́hùn, Mr Sport ò fẹ́ ká gbé kinní ẹ̀ jáde.
Eh?
Bẹ́ẹ̀ni, mo rò pé Mr Sport ò mọ bọ́n ṣe máa sọ fún mi pé kó má jáde mọ́. Maybe the pulse of the moment náà ṣe ṣe interview yẹn, but gbà tí wọ́n calm down, wọ́n wò pé ariwo yẹn ò necessary. But tá a bá wò pé ibi tí wọ́n ti sọ ohun tí ò dá nípa Currency, lesson tó wà ń bẹ̀ náà tún pọ̀.
Tó pọ̀.
So lesson yẹn lèmi wò. Èmi kàn sọ fún Mr Sport ní pé ah, mistakenly ló jáde. Mistakenly kọ́, mo ti jáde. Yes, mo ti jáde ni. So
But tí tá à ń ṣe nǹkan, ṣé kèmí gbé síta?
Ah, whatever tí n bá sọ, èmi mo sọ, ẹkùn mi lórun.
Ok, kì í ṣe pé mo yọ̀gbọ́n pé sọ tẹnu ẹ̀.
Ah, No, àìtó kinní kan ni bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́, Dr. Yínká Ayéfẹ́lẹ́, àwọn náà believe pé mo hate àwọn. Mi ò hate wọn. In fact, mo gbọ́ wípé wọ́n sọ pé nítorí pé àwọn mi ò ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn àbí nǹkan, pé ibi tèmi tiẹ̀ wà ládàá yín mọ̀gbọ́n pé ṣé mo dúró ń bẹ̀. Bọ́lá ṣe kọ ìrìn tèmi nìyẹn. Mi ì hate bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́. Mo like bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́, mo like wọn gan. Then ọ̀rọ̀ ayé wọn, lesson ló máa ń jẹ́ wípé ẹ̀dá kan ò lè rọra ẹ̀ pé ibi tí Ọlọ́run gbé wọn délé ni ibi tí mo sọ pé ibi táwọn gan ò lérò ni. So báwo máa ṣe wá hate wọn? He has done so well in broadcasting, in music.
So báwo ni mo ṣe máa wá sọ pé mo, but kò sí, a kì í rìn kórí máa ń ẹ tí ó bá dẹ̀ jẹ́ wípé ẹ feel pé ẹni ẹ ó sọ nǹkan tí ò dá ń pa yín, dandan kọ́ ni kán wá sórí Àgbàlẹ̀tù.
kórí
Ẹ lè lọ sórí Kasnati, ẹ lè lọ sórí any other platform, kẹ́ ẹ lọ address ẹ̀ ń bẹ̀, kó má dàbẹ̀ ni pé àbí nítorí pé mo fẹ́ kán wá sí Àgbàlẹ̀tù wípé no, kò rí bẹ́ẹ̀. A lè ṣe content láì, mo ti sọ mọ́rọ̀ fún yín lẹ́ẹ̀kan, láì lo àwọn olórin, ká create content around àwọn.
Of course.
Ṣé a ti wọ àárín àwọn industrialists lọ ni? A ti wọ àárín wọn lọ. Gbogbo àwọn people ló ní story. Ṣèbí ọ̀pọ̀lọpọ̀ wọn ń kọ ìwé tó yẹ pé ìwé wọn dẹ̀ ń di best seller, tó yẹ pé tó wọ́n bá sọ story bọ́n ṣe àwọn nǹkan tójú wọn ti rí, tẹ́kọ̀ọ́ dẹ̀ wà ń bẹ̀. Hate Dr. Yinka Ayéfẹ́lẹ́ o. Ṣé mo hate King Sunny Adé? Mi hate King Sunny Adé, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí King Sunny Adé ń ṣe personally tí mi ò like, but kò ní í ṣe pẹ̀lú bí mo ṣe ń relate pẹ̀lú wọn, because àwọn nǹkan kan wà personally tí mo mọ̀, even káwọn band boys wọn tó wá sọ́dọ̀ mi, kan tó wá sọ̀rọ̀, àwọn nǹkan kan wà tó jẹ́ nǹkan tó tí mi ò ní lè sọ lórí afẹ́fẹ́ tí mo mọ̀ fúnra mi. So àwọn nǹkan kan wà tí mi ò like nípa King Sunny Adé because ó personal, kò ń ṣèmi náà ṣe é sí o, but ìyẹn ò dín ògo, kò dín ọlá wọn, kò dín àwọn kan kù. Lẹ́sìn ló jẹ́ fúnrú àwa. Ṣe rí ibi tí a ti máa ń ṣàṣìṣe ni pé tá a bá ti ríyàn kan bíi hero, Obey ni, Sunny ni, Barrister ni, ká focus lórí positives wọn. A ní fẹ́ sọ̀rọ̀ nípa ibi tí wọ́n kù sí. Ibi tí wọ́n dẹ̀ kù sí yẹn ni ẹ̀kọ́ yẹn gangan wà pé okay, ká ní pé wọ́n correct àwọn nǹkan báyìí bí nǹkan báyìí báyìí ní ìbá bí fún wọn. Ok, lọ́dọ̀ tèmi, ṣé ti máa apply principle tí ẹni yìí apply, ṣó máa work fún èmi? But ní Nàìjíríà ń bì, a kì í wo side yẹn. Mo ti pàdé KSA ní event dáadáa. Ah, ọjọ́ tí mo kọ́ pàdé KSA gan, mo di ọwọ́ ń báyìí, I mean, bọ́ anybody lọ́wọ́ for two, that was 2000 and I think three or four. Ẹ̀hẹ́n. But àwọn nǹkan kan wà tí wọ́n ṣe, mo tún tẹnu mọ́, tí mi like, but kò ń ṣòun ló influence báwọn band boys wọ́n ṣe wá. Mi ì dẹ̀ hate KSA o.
Náà ọ̀pọ̀ àwọn olórin tẹ̀ ń ṣe interview fún yẹn, ṣé ó máa ń ní positive impact kankan lára?
Mo believe pé ó ti ní positive impact because at least mo ti ń rí àwọn olórin tó ń pè mí, tí wọ́n ń sọ fún mi pé ah, àwọn ò mọ̀ pé irú àsìkò tí àwọn band boys máa wá máa ní opportunity láti complain wa wípé àwọn tí ń gbìyànjú àti ṣe táwọn lè ṣe fún àwọn artist níbi tó bá fì sí àbí ibi tó bá kù sí, torí onílé ní lọ́wọ́, àlejò ó dìṣẹ́. Gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo ní interest ni. Tí Àyànlọ́wọ́ bá fẹ̀sùn kan Wàsíù Àyìndé pé Wàsíù Àyìndé kò ṣe dáadáa pẹ̀lú àwọn, interest ni. Wàsíù Àyìndé ò jẹ̀bi, Àyànlọ́wọ́ ò jẹ̀bi. Interest kálukú, eléyìí fẹ́ kí owó pọ̀ sọ́dọ̀ òun, eléyìí fẹ́ pé mi ì lè ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ tí má ṣe bí àwa náà ní àwọn tó ń bá wa ṣiṣẹ́.
Of course.
Ẹ̀hẹ́n. So balancing interest, conflict á wà, then there should be resolution. Ẹ̀hẹ́n, bó ṣe yẹ kó rí nìyẹn. So those are the lessons tí mo believe pé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní ká. Then the art of appreciation, ó really ṣe pàtàkì. Gbogbo ẹ̀ tá a bá ń ṣe interview, gbogbo ẹ̀ náà kọ́ ló yẹ kó máa wá from the place of bitterness. Tó bá ti ń fẹ́ ṣe interview, bá fẹ́ grant interview, kó tó sọ pé ẹni báyìí ṣe láburú, wọ́n better kó sọ èyí tó ṣe tó dáa náà. There should be balance. Ó ṣe dáadáa ń bí, ṣùgbọ́n ń bí Ó yẹ kó jẹ́ aburú aburú aburú.
Ṣe báyìí. Alright, ẹ ṣé gan. Mo rò bẹ́ẹ̀ enjoy program yẹn, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ṣé ẹ ti gbọ́n pa FLF tí mo gbé síta?
Ẹ orin Mọ̀rúfù Ebi, mo ti gbọ́. Inú mi dùn, so èmi náà dẹ̀ ti ń wò pé pẹ̀lú ẹ, mo sọ pé a máa ń wo ara wa pé kí ni ẹ̀kọ́ tá a lè kọ́. Ẹ bẹ́ẹ̀ ṣe ṣe, èmi náà ti search inú mi pé nínú àwọn tí mo ti ṣe interview fún, nínú díẹ̀ tí Ọlọ́run tún ṣe fẹ́mi náà, ta lèmi náà lè ní impact nínú ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ṣe fún Mọ̀rúfù Ebi yẹn, kémi náà mú ẹni yìí, èyí tèmi náà bá lè ṣe, kémi náà ṣe fẹ́ ẹnìyẹn náà, bóyá Ọlọ́run á gbàdúrà tẹ́nìyẹn náà bá dìde, á mọ̀ pé yes, látara Àgbàlẹ̀tù òun náà ṣe nǹkan kan.
Mo ti ṣe báyìí.
So tí tẹ bá múyàn kan, mo múyàn kan, ẹnì múyàn kan, ẹnì múyàn kan, In a way.
At least. Torí Mọ̀rúfù Ẹ̀gbin yẹn jẹ́ ọ̀kan lára àwọn olórin ta ní nílùú Ẹ̀gbá tán ti pẹ́ gan-an. So most of the time tí n bá ṣe interview fún àwọn èèyàn, máa ń pè wọ́n láti abroad, àwọn èèyàn máa ń support ẹ ṣe record ní àwọn ń ṣe lọ́wọ́.
Ẹnì ṣó studio.
Tẹ wá lọ ṣe ń sìkà rẹ̀.
Ẹ ká tiẹ̀ rí nǹkan tẹ́ fẹ́ ṣe mí náà dúró. And my brother, in fact, God has been so faithful. Àwọn èèyàn tẹ́wọ́ gbà. Ó ti wà ní gbogbo streaming platform. Tẹ́ bá tẹ Tọ́lání Mọ̀rúfù Ebi, gbogbo streaming platform pátápátá.
Ṣé egbin ni àbí ebi?
Ebi ni, ebi ni kàn tẹ̀. Bọ̀tán ti change orúkọ wọn, bọ̀tán bá ṣàfẹ́ wà fọ̀ náà tó lórúkọ táwọn èèyàn fi mọ̀ wọ́n nìyẹn. Tọ́lání Mọ̀rúfù Ebi.
Ebi máa ń sábà pa wọn ni.
Ó ní story tó gbé wá, wọ́n sì máa wá ságbàlẹ̀ tù náà, material pọ̀ ńlẹ̀ lára wọn gan. Tọ́lání Mọ̀rúfù mo dé.
Lákọ̀ mo wà digbí, mo dúpẹ́ fáláwùrà o, bá òkú ìṣe òtán o.
Ó ní pé tá a bá kú, Iṣẹ́ ò tán.
Iṣẹ́ ò tán.
Ọ̀pọ̀ ló wà, àwọn kan ti gbàgbé wọn, àwọn kan ti kú.
Tí ẹ̀yin ò bá ti Mọ̀rúfù Ebi lọ sí studio, ṣé wọ́n lè sọ pé irú àrà báyìí ṣe wà nínú ẹni yìí? Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ wà bẹ́yẹn tẹ́ kí wọ́n lára nù, but à ń fojú rénà wọn pé kí ló fẹ́ Àgbìyànjú.
Kí ló tún fẹ́ dì?
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
So ẹ jọ̀ọ́, Lọ́dọ̀ tí
Kọ́ lọ stream ẹ̀, àbí? Fọ̀tálẹ̀ fọlọ́run. Ẹ lọ sí orí gbogbo streaming platform, ó ṣe YouTube àbí Audiomack, Spotify, everywhere.
Gbogbo ẹ̀,
Ẹ lọ stream ẹ, ẹ lọ stream ẹ.
Tọ́lání Mọ̀rúfù Ebi.
Ògo yẹn á padà fọhùn. Tọ́lání Mọ̀rúfù Ebi, FLF, Fọ̀tálẹ̀ Fọlọ́run, láti Katsina Sugar Limited.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Mi ò hate wọn.
Òun náà lẹ́yìn náà èèyàn ti gbọ́ yẹn, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lẹ ti gbọ́ yẹn, bóyá ẹ ní ìbéèrè kan àbí méjì. Ṣé ẹ máa ráyè ṣe MC ṣá?
Mi ò ń ṣe mọ iṣẹ́ yẹn ní wàhálà nínú. Kí n tó bẹ̀rẹ̀ kínní ni o ti wò bí kọ́lọ́n bá mi. Mo máa ń gbà gan tẹ́lẹ̀, but later mo ní pé kọ́lọ́n yọ, but àwọn nǹkan táwọn èèyàn máa ń pè mí fún sí kí n wá fún special appearance, kí n kọ̀ wá kí n jókòó pé ok, ẹ̀yẹn ni mo mọ̀ ń ṣe.
Ẹ Àgbàlẹ̀tù náà lẹ ti ń gbádùn lórí ètò Aláǹgẹ̀rẹ̀. Ọmọ ìlú wo ni?
Ọ̀yọ́ Aláàfin.
Pàṣẹkẹrẹ.
Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, bọ̀ Ìkàrẹ́ Àkókò ni wọ́n bí mi sí ní Ondo State. Mo dàgbà, mo gbọ́njú sí ìlú Iléṣà, so mo máa ń sọ pé onílù púpọ̀ ni mí.
Ẹ mọ̀ pé ẹ̀yin náà máa ń wo àwọn ètò wọn, èmi náà sì jẹ́ ọ̀kan lára àwọn tó máa ń fi ètò náà tá a náà máa ń kọ́gbọ́n àtẹ̀kọ́ tó pọ̀ ńbẹ̀. Kò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ kú iṣẹ́ náà sà. Ẹ mind láti fáwọn èèyàn lẹ́rọ ìbánisọ̀rọ̀ yín, ó ṣeé ṣe kára àwọn bóyá tán ní one or two questions láti béèrè.
Ẹ̀wẹ̀ nọ́mbà mi ó wà ń ta 08033852815. WhatsApp 08033852815. That's nọ́mbà Àgbàlẹ̀tù nìyẹn.
Alright. Ẹ ṣé gan, bàbá wa Bámidélé.
Bó ni bàbá wà? Bàbá tiẹ̀ Ọ̀dúpẹ́ ṣé o.
Thank you very much. Àkúṣẹ́ náà. Yeah.
Kọ́lá Adéjòjò, ọmọ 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 kékeré presenter, oyè àmẹ́lọ̀ kásínàtì elele babaláyé náà sí gẹ̀gẹ̀ skeledi skeledi gbangba àtàgbà tọmọdé kájọ máa gbẹ̀tọ̀ yìí o.